347. Lẹ́ẹ̀kan sí, 09153603347. Iléeṣẹ́ Lady K African Fashion and Spiritual Item Store. Gbogbo lòwò ní kí gbogbo àwọn customer wọn lè wà ókè.
Ẹ káàbọ̀ sí orí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ dé ní orí TikTok, mo kí ẹ̀yin tẹ́ wà ní orí Facebook àti YouTube. Ẹ jọ̀ọ́, ká tó máa tẹ̀síwájú ní ètò, mo fẹ́ ṣe special announcement. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi ní YouTube, wọ́n ti fún wa ní strike lórí YouTube kan, and according to ọdún, after 3 months tí bá ń ṣe program, tí bá lẹ bá mi like, ẹ bá mi love, ẹ bá mi ṣe this, ẹ bá mi ṣe that, ó ṣe fún nǹkan méjì. Ẹ̀yin náà mọ̀ wípé ìlú Nàìjíríà, olótìtọ́ kì í lẹ́ni. Platform tó bá ti ń tú àṣírí ìjọba Nàìjíríà, wọn kì í fẹ́ kí platform yẹn kó grow. So ẹ jọ̀ọ́, YouTube tí mo lò lénìí, mo lo Lady K Ìfẹ́ Olúwa, mo dẹ̀ lo Amazing TV. That Amazing TV actually is not my YouTube, it's for someone else, but program mi lẹ́yìn ó máa wà níbẹ̀ all the time. But pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yìí sìn, Amazing TV yẹn máa padà sí Lady K platform. Èmi náà mo ṣí page yẹn already láti ilẹ̀, but mo dash it out, mo dash it out. Kò dẹ̀ sí nǹkan tó jẹ́ kí n ṣe nígbà yẹn náà lọ́hùn ju pé ọlá bọ́ ṣe máa ń fún mi ní strike, tó máa ń report to page mi, òun ni mo ṣe kí ni mo ṣe ṣí àwọn YouTube yẹn jọ, because èmi ò ní time. Ká ní mi ò lánàá YouTube mi ni, irú bá ṣe tún fún wa strike sí, màá tún lọ sí mi ni. Èmi ò jókòó tó wọ́n monetization, iṣẹ́ ọwọ́ ọ̀lẹ lọ̀lẹ́ jẹ, but ọlá pé mo ní ibi ni ò jẹ́ kí n wọ́n rí náà sọ àárọ̀ àárọ̀ yìí sí tí mo jí, tí mo rí pé wọ́n ti fún mi ní strike 3 months yẹn, màá tún ṣí YouTube mi straight. Mo dẹ̀ mọ̀ pé tí bá máa fi pèrò sọ́kọ̀ díẹ̀ pẹ̀lú àtìlẹyìn yìí, màmá bàbá mi, ó máa boost padà. That is me. So Amazing TV, èmi náà ni mo ṣí. I think I opened that YouTube ní 2024. Gbà tí mi ò dẹ̀ padà ló mọ́, mo fún yẹn, ẹni tí mo fún náà kò lò ó, kò mọ owó ẹ̀mí, ò dẹ̀ ní time. So now it's back to me, I will be using it. So ẹ jọ̀ọ́, ẹ̀yin tó bá jẹ́ pé orí Amazing TV lẹ bá ti ń wo Lady K, màámi, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ kú àmà, bàbá mi ń kọ́ bẹ́ẹ̀ mà. Ẹ ṣé gan, mo dúpẹ́ ìyá mi, ibi kú ní wáyé tì. Mo lè short mi bẹ́ẹ̀ ni ọkàn ṣera wọn ni. Èmi tí mi rọ́gbọ́nṣẹ́ bọ́ bá lé mi Facebook kan, máa tún bọ́ síbi torí mo tìgbà tí mi ò gbọ́, tí mi ò sí mọ bó ṣe ń lọ, tí mo ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ṣẹ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ ni mo ní péjì kan. Ìjọ tó kọ́ strike mi bẹ́ẹ̀ yẹn, ah, mo ké, mo níyè tí mo fẹ́ máa sọ̀rọ̀ Nàìjíríà, tí mo fẹ́ máa ṣí àwọn èèyàn níyè. But nísìn, kò sí péjì tó lè strike, kò move mi, bí ìríro mi ò kó jẹ. So ẹ jọ, àwọn péjì tẹ́ bá ti lórí ọ̀fẹ́ àtàǹfààní àti máa wò mí ṣẹ́yìn, kẹ́ máa like program, kẹ́ máa comment, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ dẹ̀ jọ̀ọ́, ẹ support mi láti bá mi share, because YouTube tó strike mi yẹn, YouTube yẹn gangan ni a lot of people mọ̀ mi. Orí ẹ̀ ni mo ní followers sí jù, orí ẹ̀ ní. So a lot of people ń sìn, wọ́n máa wò pé Lady K ò ṣe program, wọn ò ní mọ̀ pé mi ò lè go live lórí ẹ̀, mi ò lè upload sórí ẹ̀ for good 3 months. Òun ni wọ́n fi gbé gbèdéke yẹn lé. Mo dẹ̀ ń try láti appeal according to aláàánú bàbá mi kan. Ẹ̀ wọ́n ní tí bá try láti appeal, kọ́ máa gbé page yẹn lọ final, kí wọ́n ra fi wọ́n lẹ̀, kí n tẹ́ wọn lọ́rùn. So ẹ jọ, ẹ̀yin tẹ́ bá wò mí lórí àwọn po anyway, tẹ́ bá tí wò mí, ẹ bá mi máa ṣe ètò mi so that àwọn èèyàn lè mọ̀. Àwọn èèyàn gbọ́dọ̀ tún ní máa pè mí pé Lady K ò ṣe program ní àárín ẹni. So bó ṣe jẹ́ nìyẹn. Now let's go to today's program. So ẹ jọ, comment yín, like yín, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ jọ, torí tọlọ́run, ẹ ibi tọ́lọ́run ṣe dé ìsàtìkò lẹ́yìn tó wá sọ pé a ṣẹ̀ṣẹ̀ wá kọ́mọ̀ wá no ọlá Ọlọ́run àtọ́lẹ́yìn tẹ́ ń wò mí náà ni mi ò dẹ̀ ní wá gbogbo yìí tì. Ẹ̀yin náà máa jọlá Ọlọ́run bẹ́ẹ̀ mi náà ṣe jọlá yín. Now, kí ló gbé wa wálé ní lórí awuyewuye ọ̀rọ̀ Nàìjíríà? Ohun tí wọn ò fẹ́ gbọ́ iná ló tún gbé mi wá. Chairman Katsina, ó ti lọ negotiate pẹ̀lú àwọn bandits, which I'm going to play the video. Chairman local government ní Katsina, ó lọ negotiate pẹ̀lú àwọn bandits. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ibi táwọn bandits bá wa dé ní Nàìjíríà of today, ṣó yẹ kó ṣe negotiation pẹ̀lú wọn mọ́? Ṣẹ́rántí ní last year tí wọ́n lọ negotiate pẹ̀lú àwọn bandits, tí wọ́n ṣe party fún wọn, wọ́n gba canopy, wọ́n gba chair, wọ́n ṣe wọ́n bí ọmọ? Àwọn bandits dẹ̀ wá síbi meeting yẹn pẹ̀lú AK 40 hundred, AK 40 billion, wọ́n kó bọ̀ oríṣiríṣi, kódà wọ́n tún gbé ìbọn dání. Ṣẹ́rí àwa kò ní yé sọ. Ìwọ tó bá jẹ́ kí Nàìjíríà kọ lù ẹ́, tí ẹ ti bá ẹ nìyẹn, tí ẹ ti ṣe kí ni, ó ti bá ẹ. Ní last year, mo rántí dáadáa nígbà tí wọ́n ṣe peace talk pẹ̀lú Boko Haram, mo pẹ̀lú ẹni tó ń fẹ́ fún gbòòsà lórí social media. Tí bá parọ́, ẹ mọ́ já mi o.
Gbogbo tó ṣe máa ń ba page mi jẹ́ náà nìyẹn, because I will continue to expose all these evil people we have in Nigeria, especially those called leaders tó jẹ́ pé terrorists ni wọ́n. I will not bow down and I will never follow one Nigeria in my life, because Nigeria ti di orílẹ̀-èdè ègbé, orílẹ̀-èdè abògo jẹ́ mọ́yọ́ ológo lọ́wọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè abògo jẹ́ mọ́ ológo lọ́wọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ní last year, because a lot of people sọ̀rọ̀ nípa ẹ̀sìn pẹ̀lú nǹkan táwọn fèsì ní 2026 yìí, ojú èmi àti yín ló ṣe tí wọ́n ṣe peace talk pẹ̀lú àwọn bandits. The video is still on social media o. Tí àwọn bandits yẹn pọ̀ rẹ́kẹrẹ́kẹ́, tí wọ́n kọ́lé, tí wọ́n kọ́ta, tí wọ́n kọ́nà, tí wọ́n fi lọ ṣe peace talk pẹ̀lú àwọn bandits wípé káwọn bandits má pààyàn mọ́ ní Nàìjíríà. Lásìkò yẹn, mo bọ́ síta, mo pariwo wípé báwo ni Nigerian government ṣe mọ ibi tí àwọn bandits wà, tí wọ́n ṣe lè pe peace talk pẹ̀lú wọn fún settlement, tí wọ́n dẹ̀ lè welcome wọn pẹ̀lú canopy? Ẹlòmíì gan ṣe party, kò rówó gba canopy, kò rówó gba chair. Àwọn tó bá wá síbi ayẹyẹ máa dúró ni, ṣùgbọ́n Nigerian government gba chair, wọ́n gba canopy fún àwọn bandits, fún àwọn bandits. Gẹ́gẹ́ tí wọ́n parí peace talk meeting yẹn, tí àwọn bandits yẹn lọ, àwọn bandits yẹn kọ́kọ́ pa àwọn kan lọ rẹ́kẹrẹ́kẹ́. Wọ́n fi yẹn ṣe wash here that never see anything. Èmi yìí tún pẹ̀lú ẹni tó pariwo pẹ̀lú a lot of people. God bless you, mami. They put on Nigerian army uniform, gbé magazine sáyà báyìí. The guy that lead them to that event, event ni màá pè, to that event, the guy was putting on blue shirt pẹ̀lú a lot of magazine ní àyà ẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ pẹ̀lú tẹ́ bá rántí fídíò yẹn, à ń tẹ́ bá rántí ẹ̀, máa sáré lọ wá wá sí lórí Google. Tá a bá gbé sí Google, Google máa gbé jáde fún wa. The guy was putting on blue shirt, ó dé fìlà, ó to magazine, ìyẹn àwọn tàbọ̀ ìdí ọ̀tàbọ̀ tó máa fi set AK yẹn, ó tó sáyà báyìí tó pọ̀ rẹpẹtẹ tí wọ́n fi pe peace meeting yẹn. Nígbà táwọn people yẹn lọ, wọ́n kọ́ wọ́ọ̀ṣẹ̀ bí àwọn kan, wọ́n tora wọn sórí ọ̀kadà ní mẹ́ta mẹ́ta tí wọ́n fi lọ. Wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ ìbọn wá síbẹ̀. Nigerian government ò rí gbogbo ìbọn yẹn gbà lọ́wọ́ wọn. Nígbà tí wọ́n lọ tán, àwọn people yẹn pàrokò kan ránṣẹ́ sí Nàìjíríà tí a gbàgbé. Tó bá fayé ẹlẹ̀ fún wọn Nàìjíríà, you are gonna gonna gidi ní ẹ́. Wọ́n release èèyàn 40. Ẹ̀yin tẹ́ bá ń follow bí gbogbo ọ̀rọ̀ bandit versus Nigerian government ṣe lọ, ẹ máa rántí ọ̀rọ̀ tí mo sọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share bí tí comment kankan látòrí YouTube. YouTube tó yẹ káwọn èèyàn ti wò mí lọ ti strike yẹn. Ẹ jọ̀ọ́, àwọn YouTube tí mo lò yẹn, yìí tẹ́ bá ń wò mí láti bẹ̀, ẹ bá mi comment kí lè mọ̀ pé àwọn èèyàn wà lórí YouTube méjèèjì tí mo lò yẹn. Ẹ bá mi drop comment, kẹ́dẹ̀ bá mi share. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi jù sínú àwọn group kákàkiri kọ́ lè mọ̀ pa tuntun ti yí síbòmí. Ẹ ìbáyé bá ti yí, èmi náà bá wọn yí. Bí ìjọba Nàìjíríà àtàwọn ìkà oní report page tó bá ti yí, èmi náà tún yí. Kò sí tó fi ṣèyàn. Àwọn people yẹn wá release àwọn tí wọ́n kó, wọ́n release èèyàn 40. Ọ̀gá wọn tó gbébọn sí ọ̀tà bọ̀ oríṣiríṣi sáyà, tó wọṣọ blue yẹn, the guy was now saying wípé tí Nigerian government bá wọn bí tó wọ́n release èèyàn 40 yìí, wọ́n máa come after them. Àwọn fẹ́ kí Nigerian government mọ̀ wípé àwọn ní more than thousands of people lẹ́yìn ọ̀dọ̀ àwọn. Nigerian government ò dẹ̀ sọ kọ́kọ́. Mo bọ́ síta, time yẹn ni mo ṣe program tí mo béèrè pé ẹjọ́, ṣé bàbá Tinubu ti kú ni? Because mi ò expect pé nǹkan bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀ ní tẹ́nà Jagaban. Time yẹn ni mo bọ́ta tí mo pariwo pé ẹ̀yẹ èèyàn, ẹ̀ jẹ́ àfura, ṣé bàbá Jagaban ṣì wà láyé ṣá? Because bàbá Jagaban ò lè wà láyé kí àwọn Boko Haram kọ́dẹ̀ gbérù gbèsè yìí. Àbí wọ́n ti pààrọ̀ bọ́tà náà tó rí bàbá ni? Kẹ́ sọ fún wa o, ìkọ́kọ́ tí ì ṣẹlẹ̀ o, òun rèé o, òun náà ló ṣẹlẹ̀ débi tá a dé yìí o, tó fi wá lé débi tó dé sí. Àwọn people yẹn láwọn ṣì ní more than 1,000 people lákàtà wọn. Àwọn kò release àwọn 40 yẹn that day. Wọ́n lọ. After a week, Yorùbá, ẹgbẹ́ adádúró, àjọṣepọ̀ àwọn àtàwọn arábì kò lè mú ayọ̀ dání, ibi ló máa mú dání, because ẹ lè fà kí ọmọ Yorùbá kó gbójú gbóyà, kó dẹ̀ mú ọmọ Yorùbá ẹgbẹ́, kó dẹ̀ ṣe alákùbá alákùbá bí síbi láì ṣara, kó dẹ̀ gorí ẹ̀ bọ́lẹ̀. Ẹ lè fà kí ọmọ Yorùbá kó dẹ̀ ṣe aláwàkúbá aláwàkúbá, kó dẹ̀ wọnú odidi ilé, kó dẹ̀ pa gbogbo wọn níbẹ̀, kó dẹ̀ spray wọn ní ọta àbọ̀ lọ bẹ́ẹ̀. Ẹ lè ever rí ọmọ Yorùbá, kò sí bó ṣe lè ya wèrè tó, kò sí bó ṣe lè ya ògbóǹtarìgì tó, tó máa wọ sososososososo, tó máa wá mú obìnrin táwọn mẹ́fà máa bá sùn lẹ́ẹ̀kan náà tọ̀, tó tún máa bẹ̀rẹ̀ sí ní tigi bọ̀ lóbò.
Ẹ lè ever rí ọmọ Yorùbá tó máa ṣe bẹ́ẹ̀. Àlọ́ rape o, ṣùgbọ́n ọmọ Yorùbá ò lè rape bí àwọn Boko Haram ṣe máa rape àwọn èèyàn. Àwọn á rape àwọn èèyàn tó, wọ́n á tún pa onítàn. Wọ́n á rape èèyàn tán, wọ́n á tún sọ báyìí ní ìhòòhò, wọ́n á dáná sí lábẹ́. Àbẹ́ tí rí fídíò bí tó ti dáná sóbìnrin lábẹ́, tí wọ́n hang ẹsẹ̀, hang gbogbo ẹ̀, tó dẹ̀ dáná sí center òbò ẹ̀, tí wọ́n já sí ìhòòhò ọmọlúàbí. Yorùbá ò lè ṣe bẹ́ẹ̀. Ní after a week to 2 weeks tí wọ́n ṣe peace talk tán, nìkan nínú àwọn Boko Haram ṣe ìgbéyàwó fún ọmọ tí àwọn Nigerian government lọ síbẹ̀. Èmi kíní burúkú yìí tí mo sì mọ̀ pé kíní dáadáa níbí níwájú àwọn ọ̀bàyéjẹ́ Nigerian government àtàwọn olóṣèlú ni mo ti ya kíní burúkú àtàwọn ẹni bí ènìyàn. Mo tún wá pariwo pé kí ló ń ṣẹlẹ̀? Nigerian government, wọ́n rán àwọn èèyàn lọ síbi wedding ní ọmọ bandit. A gbé fídíò ẹ̀ wá o, mo ṣó fídíò pé kí ló ń ṣẹlẹ̀ Nàìjíríà yìí. Èèyàn, ẹ má jẹ́ kó fi yín kọ́ bọ́dì, ẹ má jẹ́ kí Nigerian government fi yín kọ́ bọ́dì. Àtijọ́ tó ti wá ń ṣẹlẹ̀ lákọlákọ nísìn, ó di mélòó nínú àwọn Nigerian government lẹ́gbọ́ pé ṣẹlẹ̀ sí? Governor mélòó lẹ́gbọ́n sí pé wọ́n ti pa? Senator mélòó lẹ́gbọ́ pé wọ́n pa, àbí wọ́n pọ̀ ọmọ wọn, àbí wọ́n kidnap àwọn ọmọ wọn, wọ́n kó wọn sínú igbó? Èyí ló pé 32 days tí wọ́n ti kó àwọn ọmọ ọlọ́mọ sínú igbó. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, èyí ló pé 32 days tí wọ́n ti kó àwọn ọmọ ọlọ́mọ sínú igbó. Program àwọn ọmọ yẹn tí mo ṣe lọ́ṣẹ̀ lọ report to page mi, tó fi strike mi for good 3 months. Program tí mo ti ṣe láti 22, ṣe is it 22 of last month or 14 of last month? Òun ló fi strike mi o, látara òtítọ́ tí mo sọ jáde nínú fídíò yẹn. Ó pé 32 days lẹ́nìí. That is why tí mi ò ṣe lè gbé picture any one of them sójú kínní. Ó pé 32 days lẹ́nìí tí wọ́n ti kó àwọn ọmọ lọ sínú gbó. Gumi dẹ̀ bọ́ síta, ó sọ fún gbogbo wa wípé a ti sùn. Nigerian government mọ ibi táwọn people wà. Nigerian government ò dẹ̀ challenge Gumi, ṣùgbọ́n tó bá jẹ̀bi ni mo bọ́ tá sí tí mo ní ìṣẹ́lẹ̀ Àbíkẹ́ Dábírí yẹn, five and six lòun àti Boko Haram wọ́n jọ lẹ̀pọ̀ ni. Wọ́n á ti competition sí ìlú Canada, wọ́n á ní kí wọ́n á mú proof jáde ohun tí mo rí tí mo fi sọ wípé Àbíkẹ́ Dábírí àti Boko Haram pàdé ni wọ́n, àbí wọn ò ní ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ rí comment, ẹ bá share program. Wọ́n á ti competition, petition yẹn máa fò ní, kò ní wọ plane débi tó máa ní stop over lọ́nà. Petition yẹn máa wọlé ní píapíapá láàrin 5 to 10 minutes. Ìjọba Canada máa receive ẹ̀. Wọ́n á ní kí wọ́n á mú proof wá ohun tí mo rí tí mo fi mọ̀ wípé mo bọ̀. Mo rí comment kan, eléyìí ibú bá lọ́wọ́ ṣe ṣe. Wọ́n á ní kí n mú proof ohun tí mo rí tí mo fi sọ wípé Àbíkẹ́ Dábírí o àtàwọn Boko Haram jọ lẹ̀pọ̀ ni. Wọ́n á ní kí n mú jáde, kí n fún àwọn ní ẹ̀rí tó dájú wípé tòótọ́ ló ń ṣe. But Gumi bọ́ síta, only you people are just deceiving yourself, because the Nigerian government know where these people, they know where they are. Ẹ jẹ́ má bínú, bí tí nìkan lọ́pọ̀ ìbísẹ́ jẹ́ fi fóònù sí silent. Ó ní wọ́n mọ ibi tó wà. Ó ní ibi táwọn ti mọ̀ wípé àwọn Nigerian government mọ ibi tí àwọn Boko Haram wà. Ó tún wá throw question sí àwa ọlọ́pọlọ ènìyàn onílàkàyè, kì í ṣe àwa olè elébi tí ogun ayé Nàìjíríà ti bo ojú wa. No, àwa ta nílàkàyè ló throw question sí. Ó ní ṣòun lọ sọ́dọ̀ Boko Haram rí kóun má kó DSS lọ. Ó ní tí àbá tìrì ká lọ sí Google. Ó ní the picture is everywhere, the video is everywhere. Ó ní kò sígbà tóun bá lọ sọ́dọ̀ Boko Haram, kidnapper, terrorist, òun máa kó DSS dání, òun máa kó Nàìjíríà ṣúgà dání, òun máa kó police dání, obìnrin á tún tẹ̀lé òun lọ. Ta ló mọ̀ bóyá obìnrin tó reverse sí, bóyá Àbíkẹ́ Dábírí ni? Kò sẹ́ni tó mọ̀. Alẹ́ jí o, torí wèrè ni wọ́n ní Nàìjíríà, káfà lẹ́jì sí. Gumi fẹnu ara ẹ̀ sọ, olóbìnrin tún máa ń tẹ̀lé òun lọ síbẹ̀. Ó ní ká lọ sí Google, á lọ rí gbogbo videos wọn bẹ̀. Kò dẹ̀ sí ìjọba kankan tó gbé ìgbésẹ̀ lé lórí. Wọ́n dẹ̀ kó àwọn ọmọ sínú gbó. Ìjọba Nàìjíríà ò sọ wípé ó yá o, Gumi o, ìwọ ló ní pé àwọn Nigerian government tí mo bí táwọn people wà, ó yá, name them, because we need to bring our children back. Where are we going in Nigeria? Terrorists ṣègbéyàwó fọ́mọ lára àwọn Nigerian politicians lọ síbi wedding. Ó lọ bí wedding bandit tó ń terrorize odidi orílẹ̀-èdè láti bí oṣù 3 sẹ́yìn báyìí sí.
Ìṣọwọ́ tó fi kidnap ní Nàìjíríà, ó di double sí. Tí bá parọ́, ẹ máa já mi o, ẹ̀yin èèyàn. Ó di double sí, ó kọjá bẹ́ẹ̀. Ibẹ̀ látúntún ti wá rí chairman Katsina tí ìyẹn wá pé peace meeting again. Wọn ò pé meeting bó ṣe máa gbà wọ́n ọmọ ọlọ́mọ jáde o. Ṣe ti rí Nàìjíríà o? Wọn ò pé meeting bí wọ́n ṣe máa gbọ̀ wọ́n ọmọ ọlọ́mọ jáde. Mo ṣe program kan, mọ́ ní ẹ̀yẹ yọ, if any one of us have any power that we can use to support all this our military, let's use it, because ìjọba ló ń control àwọn military. Ìjọba ní bàbá ìsàlẹ̀ àwọn Boko Haram. Ibi tó bá ti àwọn ọlọ́pàá sí ló máa lọ, ibi tó bá ti sójà sí ló máa lọ. Ọ̀gá ọlọ́pàá ti fọ́n sínú gbóǹsì, ó ti dọlọ́dẹ tó wá Boko Haram kiri. Ṣé àwọn tó jẹ́ ọ̀gá fún wọn mọ ibi tí Boko Haram wà ní? Ọ̀gá ọlọ́pàá àtàwọn Nigerian sójà tí wọ́n rọ́ sínú gbó tó lọ́ yìnbọn tàkótákó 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 fún Boko Haram. Ẹ dẹ̀ rí ẹni tó ń sọ fún yín wípé kí ló dé tẹ̀ pa Boko Haram, ẹ̀tọ́ wọn ni wọ́n ń jà fún. Èyẹ tí ń ṣe Gúnmi, ẹ̀ẹ́dẹ̀ kọ́kọ́ lọ gbé Gúnmi náà kó lìdí yín débi táwọn Boko Haram yìí wà. Ẹni tó yẹ kọ́kọ́kọ́ arrest ní Nàìjíríà, ó wà nínú Nàìjíríà tó jáyé ọlọ́ba, which is Gumi. Àwọn Nàìjíríà sójà, Nàìjíríà DSS, Nàìjíríà police, àwọn èèyàn dẹ̀ lọ́ fẹ̀mí ara wọn ta kite nínú gbó. Ṣebí instruction ni wọ́n tẹ̀lé lọ́ọ́ fi mórí lẹ́nu gbó? Tí president bá fún wọn ní order wípé ó yẹ lọ gbé Gumi wá, ó tó gẹ́. Ṣe mọ̀ pé gbogbo àwọn sójà tó lọ nínú gbó yẹn, kódà tí Gumi bá gbé l'Àbújá, sójà tó ń gbé ní Èkó á dé Àbújá tó fẹ́ lọ bá wọn arrest Gumi. Gbogbo sójà Nàìjíríà pátápátá àti Shettima, gbogbo sójà Nàìjíríà pátápátá ló máa tọ́ sílé Gumi, because inú ìbànújẹ́ ọkàn gan làwọn Nàìjíríà sójà wà, inú ìbànújẹ́ ọkàn làwọn DSS wà. Àwọn ẹni ẹlẹ́ni ló fara gbolẹ̀ nínú gbó, ọwọ́ ló ń yìnbọn, wọ́n ló ń fèsì ogun, ogun inú ìlú tí kì í ṣe ogun another country. Mo rí fídíò àwọn Nàìjíríà sójà kan láàárọ̀ yìí, àánú dẹ̀ ṣe mí. Tí program wọn ò bá gòjò, máa play fídíò yẹn fún wa, á gbọ́ yẹn náà. Kẹwàá wo àwọn Nàìjíríà sójà bí wọ́n ṣe ń yin ìbọn. Ẹ wò bí ṣe lọ fèsì ogun Iran ni fún bandits. Ẹni tó dẹ̀ ṣe agbóde fún àwọn bandits, ó ń bẹ nínú Nàìjíríà, wọn ò rí kankan ṣe sí. Ó ń sùn, ó jí, ó ń sùn, ó ń jí. Vice President of Nigeria, ẹ̀kọ́ tí ẹ̀kẹ́ gbé lọ pé Lady K sọ bẹ́ẹ̀, bandit ni. Òun ló mọ iye weapon tó máa kó fáwọn Nàìjíríà sójà, ó mọ iye weapon tó wà lọ́wọ́ àwọn Boko Haram. Ẹ wo bá ṣe ní wọ́n pa Boko Haram tó látijọ́, Boko Haram ò dínkù, wọ́n pọ̀ sí ni o. Báwo ló ṣe ṣe tó fi dà bẹ́ẹ̀? Nísìnyí, chairman Katsina òun wá pé peace meeting. Ẹ̀yin èèyàn, tẹ́ bá rí fídíò yẹn, àyà yẹn ń já. The video is here, which I'm going to play it o. News wọ́n tún gbé nílé Haúsá ń bẹ̀. Ẹ gbọ́, radio station wọn ní Katsina ó tún gbé, wọ́n ṣe video coverage gbogbo ẹ̀. Bí chairman yìí ṣe dídí, ó dídí wọlé lọ bá àwọn bandits ni o. Àwọn bandits tó kó àwọn ọmọ wa sọ́dọ̀ láti 32 days tí àárẹ̀ àwọn ọmọ gbàdé sí. Ó wọlé lọ bá wọn lọ negotiate. Ẹ wá gbọ́ gbogbo nǹkan tó jọ sọ. Ó dé agree wípé ìjọba Katsina ó máa provide gbogbo nǹkan táwọn bandits fẹ́, ó máa kó fún wọn. Ẹ jọ, gbogbo nǹkan táwọn bandits fẹ́, tí wọ́n bá kó fún bandits, ṣé bandits máa lọ? No. Ṣé kìí ṣe wípé ṣe làwọn people ìfẹ́ finish wa tán Nàìjíríà? Because ìbọn tẹ fẹ́ kó fún bandits, bandits máa fi padà wá bá yín jà ní. Bandits tẹ fẹ́ release, ó máa padà wá pa yín ni. Kí ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà? Yí ọmọ Nàìjíríà, ṣé bí gbogbo wa ṣe máa dákẹ́ nì títí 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 tó dẹ̀ máa ṣe kíni, tó máa pa àwọn èèyàn wa lọ ní ìpakúpa? Tó bá sọ fún ọ̀gá sójà, Major General, wípé ìwọ, ikú ìbọn ló máa kú lọ́wọ́ kidnapper, á sọ wípé dey play, ìwé ò lè ṣẹlẹ̀. Gbogbo àwọn ẹ̀mí tó ti sọnù lọ́wọ́ kidnapper, tó bá sọ fún wọn wípé ọwọ́ kidnapper lẹ máa kú sí, àwọn people máa jiyàn. Níbi tó wá bá dé ní Nàìjíríà of today, ṣó yẹ kí wọ́n tún pe settlement láàrin Nigeria government àti bandits? Ẹ̀yin tẹ́ ṣì ní believe in one Nigeria, ẹ jẹ́ àjọṣe ní ṣókíṣókí. Ẹ jẹ́ play ẹ̀kẹ́ gbọ́. Ó yẹ gbé sójú screen ni, but mi ìfẹ́ kó bà gbogbo page mi jẹ́, so màá máa play ẹ̀ lórí fóònù mi bí màá máa display rẹ̀ fún wa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi love ètò yìí. Oh, sorry, ó ṣẹ̀dá tó tètè fún mi signal tó jẹ́ kí n tètè mọ̀ pé bátìrì mi ti lò. Ẹ Nigeria my country. Nàìjíríà ojúmọ́ kan, ìròyìn aburú 100. Ẹ bá mi like, ẹ bá mi love. Dáhùn, ẹ jẹ́ àgbọ̀ owó rèé.
Local government chairman for Katsina don enter bush now, go sit down with bandits. They don do peace talk.
Ẹ kọ́kọ́ wo fídíò yẹn dáadáa, òun ló wà lókè yẹn. Inú igbó tí wọ́n ti lọ ṣe peace talk pẹ̀lú bandits, òun lẹ́ wò yìí o. Níbi táwọn bandits kọ́lé sí, ibẹ̀ ni wọ́n wọ̀ lọ. Ẹ sì máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ o. Ẹ jẹ́ a gbọ́ àjàsà ìtàn o, ẹ wá gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ bó ṣe ṣẹlẹ̀ inú igbó. Báwo ni local government, báwo ló ṣe mọ̀ Katsina local chairman, local government, local gbogbo ẹ̀, báwo ló ṣe mọ̀ bí táwọn people ìkọ́ ilé sí, tó dẹ̀ lè kó èrò lẹ́yìn lọ negotiate, tó fi di wípé àwọn Boko Haram demand fún gbogbo nǹkan tí wọ́n demand? Ẹ máa gbọ́ gbogbo nǹkan tí Boko Haram fẹ́ gbà, no be small thing o. Ó dẹ̀ agree. Ẹ gbọ́ látẹnu ẹ̀ báyìí, ó ní gbogbo nǹkan tó demand fún pátápátá làwọn máa fún wọn. Wọ́n demand fún ilé. Ẹ má jẹ́ kí n bẹ́, ẹ jẹ́ a máa gbọ́ lẹ́sẹsẹ. Ẹ̀yin tí ẹ wà lórí YouTube, àbí mi rí comment kankan látòrí YouTube? Ẹ̀yin tẹ́ bá wò mí látòrí YouTube, ẹ jọ̀ọ́ comment kí n lè mọ̀ wípé yes, àwọn èèyàn wò mí látòrí YouTube. Tẹ́ bá wá tí comment, ẹ jọ̀ọ́ bá mi share. Ó yá, jẹ́ a máa gbádùn ẹ̀ lọ. Ó yá.
They tell you, e never reach 48 hours wey e happen.
Òun ni o.
Now you see why this banditry thing, eh, this Fulani herdsmen, all these things no go.
Ẹ wo àwọn Nigerian government, ẹ wò wọ́n, ẹ wò wọ́n nínú ilé àwọn Boko Haram. Wọ́n dídì wọlé lọ bá àwọn Boko Haram. Ẹ̀yin tí TikTok, ẹ̀yin náà gbà kẹ́ wò ó. Ṣé ti rí wọn? In blue shirt, in sky blue, in black, gbogbo ẹ̀ pẹ̀lú fìlà wọn. Wọ́n dẹ̀ wà bẹ́ẹ̀ pẹ̀lú àwọn bandits. Wọ́n dẹ̀ jọ ń rẹ́rìn-ín, wọ́n jọ ṣe. Ẹ mọ báwọn mùsùlùmí ṣe máa ń jókòó sílẹ̀ ńlẹ̀ yẹn. Ilẹ̀ ńlẹ̀ làwọn bandits tún gbàlejò wọn sí. Nígbà tí wọ́n máa ṣe tó ṣe jọ́ kìíní àná, àwọn ìjọba Nàìjíríà ni wọ́n gba canopy, wọ́n gba ṣíà tí àwọn people yẹn dẹ̀ ṣí wá tó fi wá ṣe peace talk wọn. Nígbà tó máa ṣe eléyìí sí ní Katsina, ṣe ni wọ́n dìídì invite àwọn ìjọba, ẹ máa wọlé bọ̀ wá. Wọ́n dẹ̀ wọlé lọ ṣe meeting pẹ̀lú àwọn bandit. Àwọn bandit yẹn pọ̀ bíi àwọn ìjọba tó tún wá lọ́nà pọ̀ bíi. Wọ́n débẹ̀ pẹ̀lú ìbọn làwọn bandit welcome wọn. Ẹ̀yin ọmọ Nàìjíríà, jẹ́ ká wake up. Nàìjíríà, ẹ jí, ẹ má sùn. Káàtì ẹ̀ ní pé ìgbà tá a fi pariwo Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation, iye lot of people ò sí, nítorí pé kí ni? Ẹ rí nǹkan kan. Nísìnyí báyìí sí, ẹ ti rí ibi tí gbogbo ẹ̀ dé dúró. Ẹ ti rí bí wọ́n ṣe ń ṣayé àwọn ọmọ ọlọ́mọ. Ẹ ti rí bí wọ́n ṣe ń ṣayé àwọn bàbá wa. Ẹ ti rí bí wọ́n ṣe ń ṣayé àwọn ìyá wa. Nígbà yẹn náà, tá a bá ń sọ nàláyìí lẹ máa ń sọ. Ìsìn báyìí sì kò ń ṣe nàláyìí mọ́. Nàláyìí tí wọ́n gbà yẹn, ó ti padà di na true. Nísìnyí tó wá di na true, ọmọ Nàìjíríà lápapọ̀, ẹ wake up, kẹ wá wọ̀rọ̀ kan fi ṣàdá, kẹ wá wọ̀rọ̀ kan fi ṣàdá. Bọ́ ṣe máa fi life yín play game nìyẹn. Àwọn people ti lówó, wọ́n ti kọ record pé yes, èyí tó jẹ governor jẹ governor, èyí tó jẹ senator jẹ senator, èyí tó jẹ chairman jẹ chairman, èyí tó jẹ president jẹ president. But síbẹ̀síbẹ̀ kò tó wọ, síbẹ̀síbẹ̀ kò tó wọ. Àwọn ohun tó tún wá tó fi wá risk life àwọn innocent people. Ẹlòmíì látijọ́ tó ti dé ayé ẹ̀, kò fi ọwọ́ ẹ̀ méjèèjì ó ń ṣiṣẹ́ o, kò fi tó 500,000 jọ rí cash. Wọ́n dẹ̀ jẹ́ kó waste life ẹ̀ sọ́wọ́ Boko Haram kidnapper. Màámi, ẹ káàbọ̀ sórí ètò. Wọ́n ti fún wa ní strike lórí YouTube tí máa ń lò yẹn o, so kò ṣeé lò mọ́ for now, for good 3 months àti gbọ́ludé lórí ẹ̀. So àwọn under YouTube tẹ́tí lè get mi, Olúwakẹ́mi Ìfẹ́ Olúwa àti Amazing TV. Àwọn tẹ́tí lè rí mi wò ní YouTube sí nìyẹn. Ẹ bá mi follow, ẹ bá mi subscribe, kẹ́ tẹ notification bell yín. Ẹ má bínú pé mo tẹ̀ pause, customer fẹ́ wọ shop. Morning, sir.
Yeah, good morning.
Yes, sir. I'm on live program o.
Yeah?
I'm on live program.
Okay. Yeah, give me.
Okay, sir. Thank you, sir.
Okay, later now.
Okay, sir. Do you still want to buy something?
No.
Okay.
I'm just coming back.
Okay, sir. Thank you.
Later in the
Okay, sir. Ṣé ẹ gbádùn mi? Ah, not you, sir. So, àwọn ibi tẹ́ ti lè rí mi wọ́n sí nìyẹn. Now, àwọn people yìí, wọ́n wá ibi tó lórí tó láyàdé.
Wọ́n invite àwọn tó fẹ́ bá wọn ṣe peace meeting pé ẹ máa bọ̀ wá, we no dey serve for you. Àwọn Nigerian politicians dẹ̀ kẹ́sẹ̀ lẹ́sẹ̀, wọ́n parapọ̀, wọ́n dẹ̀ lọ sílé àwọn bandits. Wọ́n débẹ̀, wọ́n fẹ̀yìn síra wọn. The video yẹn lẹ́wọ̀n bí o, wọ́n fẹ̀yìn ọwọ́ welcome àwọn Nigerian politicians tó jókòó sílẹ̀ lẹ̀. Àwọn náà wá jókòó sílẹ̀ lẹ̀ round, ọwọ́ abẹ́rẹ́ meeting tó gbé wọn wá. Ẹjẹ́ àmọ́ gbọ́ lọ. Ẹ wá gbọ́ demand tí wọ́n béèrè pé tẹ́ ẹ bá ti fẹ́ wàhálà mọ̀, tẹ́ sì mọ̀ wípé báwọn people ṣe máa ń sọ nìyẹn, kí wọ́n máa ṣe peace talk pẹ̀lú Boko Haram ní 100 times, ìlú tó fẹ́ gbà yẹn, they will continue to fight the battle àfi tẹ́mi wọ́n bá lọ sí. Ó yá, a gbọ́, ẹ wò wọ́n.
Na because of some leaders wey no get sense wey dey for that north. Now they have sat down, dem do peace talk, waka enter bush. Now I want to ask this question. I go allow you make you watch the documentary, make you watch the video, make you listen to the demands. But I want to ask you this question.
Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́, àwọn ilé ọjọ́ kò yẹ o.
If you know these people, their house, you know where to meet them, you know their leaders, you know how to sit down with them, discuss with them.
Ẹ bá mi ṣe ètò.
How difficult then is it to eliminate them, to send them go meet their maker once and for all, and let there be peace in Nigeria? This is to let you know say wetin really dey under this banditry thing. If they explain and give you, make you understand. Na be say your head strong well well. Ishigi karaka. Now they enter bush. Bandits tell them say they go do three things amongst other things, but three major things wey dem tell them. Say they go renovate their house for them. One.
Ṣé ẹ gbọ́?
Say they go buy bikes for them. Two. You know wetin the bike mean now? So that they go use am dey waka, dey go more places. You no understand? To aid their movement. Another thing wey dem tell them say they go do, they go release their members wey they don arrest, wey dey for prison. So that they go come back now, you understand? Come regroup, rearrange, so that they go continue where they stop.
Àwọn rèé o.
And guess what? The local government chairman for Katsina, one local government for Katsina, say no problem. Say they go do all those things.
Ṣé gbọ́? Ẹ sì máa gbọ́ lẹ́nu wọn fúnra wọn o. Ẹ jẹ́ gbọ́ Talájà Sátọ̀.
Lion dey chop your goat. Lion come tell you say, if you no want ma chop your goat again, you go give me some more goats.
Ẹ bá mi ṣe
Then you can't believe. I no wan talk much. Eh. Just watch the documentary, listen to everything as the thing take happen, so that you go understand where we dey go. A time where they talk say no negotiation. If there's not, in fact, just watch the video. I no wan talk pass like this. Just watch am.
The meeting with the leaders of the repentant armed bandits was held at Mallamawa Dambedi. The peace agreement meeting was attended by three leaders of the armed bandits, to include Ore Abdulankai.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́? Peace meeting leaders mẹ́ta ní Katsina, òun lẹ́ ń gbọ́ yẹn o. Mo máa dákẹ́. Ẹ mọ̀ pé òyìnbó wọn, you need to listen very well so that you will understand what they are saying. So I'm going to mute my mouth so that you will listen and understand what they are saying. Oh yeah, let's continue.
There are also representatives of the Jibia People's Forum, Jibia Traders Union, religious and community leaders, as well as security operatives, among other stakeholders. The meeting reviewed the peace deal reached between the communities and armed bandit leaders with a view to ensure lasting peace and stability in the area. Addressing the armed bandit leaders and their followers, the Jibia Local Council Chairman Alhaji Siraj Ado recalled that the peace agreement was reached about a year ago as part of the state government commitment to ensure sustainable peace and development in the state. Alhaji Siraj Ado explained that the meeting was convened to review the achievements and challenges of the peace deal with a view to ensure lasting peace and stability in the area. According to him, the local government is much committed to fulfill all the promises and conditions tabled by the repentant armed bandits to achieve the desired objectives. Alhaji Siraja Ado maintained that the local council, on its part, fulfilled most of the requests forwarded by the armed bandits leaders, such as the renovation of some health facilities, provision of a five-number motorcycles, as well as the release of some of their members, among other requests. The chairman appreciated the support.
Wọ́n máa gba motorcycle márùn. Ṣé mọ̀ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ pa ọba kan ní Kwara, ọba aládé ilẹ̀ Yorùbá kan? Wọ́n kidnap kábíyèsí yẹn ní alẹ́ Saturday. Wọ́n demand fún 21 million pẹ̀lú ọ̀kadà méjì pẹ̀lú petrol 50 litres. Ẹ̀yin tẹ́ wọ́n mi, ẹ̀ ní rí ìjì Nàìjíríà, ìjì Nàìjíríà ò ní jáì. Wọ́n gba 21 million lọ́wọ́ ọba aládé. Wọ́n gba 21 million lọ́wọ́ ọba, wọ́n gba ọ̀kadà méjì, wọ́n gba petrol 50 litres, wọ́n dẹ̀ pa kábíyèsí ẹ̀. Ṣé kò ń ṣe nǹkan ìbànújẹ́? Ṣé kìí ṣe nǹkan ìtìjú, nǹkan ìbànújẹ́, nǹkan àbùkù ní ilẹ̀ Yorùbá? Wọ́n pa kábíyèsí yẹn, wọ́n gba ₦21 million. The news is flying everywhere. Kí ti bàbá Ìjẹ̀ṣà tún tó dé, wọ́n gba 21 million lọ́wọ́ odidi ọba aládé ilẹ̀ Yorùbá.
Wọ́n gba petrol 50 litres, wọ́n gba ọ̀kadà méjì, wọ́n dẹ̀ pa ọba yẹn. Òkú ẹ̀ lọ gbé fáwọn ẹbí ẹ̀, níbi tí gbogbo ìlú ti ń dunnú pé à, ṣé wọ́n ti rówó tán ní kọ́ mú wá kọ́ fi wá gba kábíyèsí? Ṣé wọ́n ti rí i pé táwọn èèyàn ti sọ pé owó ti pé, owó ti pé, owó ti pé, owó ti pé, ah, kí kábíyèsí dé lókù o. Ah, tí gbogbo ìlú ti péjọ, wọ́n fẹ́ welcome kábíyèsí, òkú kábíyèsí ló gbé wá fún wọn. Now, irú àwọn bandit yẹn ní Gumi sọ wípé wọn ò kí ń ṣe ọ̀daràn, wọ́n ṣe láti fi gba owó oúnjẹ nítorí Nàìjíríà ò fún wọn lówó oúnjẹ. Ọmọ navy ni wọ́n, ọmọ Nàìjíríà ni wọ́n, and Nigeria is not adding them to the budget. That is why they are collecting that money by fire by force. Gumi give speech yẹn. Àwọn yẹn lọ́tún wá lọ bá ṣe peace talk yìí o. Táwọn yẹn wá ń demand pé wọ́n máa kọ́ ilé fún àwọn bandit ní kọ́kọ́ lé fún ẹjọ́. Torí Ọlọ́run, ṣé ojú òfurufú ló fẹ́ kọ́lé yẹn sí ní àbínú gbọ́ àbínú lẹ̀? Ṣé bandit ò ti máa jẹ́ kó yé yín wípé àwọn nídìí odidi ìlú? President wa dẹ̀ wá ń bẹ, bàbá is not saying anything. Ó wá demand fún ọ̀kadà tuntun. Kò ń ṣàwọn ọ̀kadà gbẹ́gbẹ́ o, àwọn Honda làwọn people máa ń lò. Wọ́n demand fún márùn. Yìí tó wá burú jáì, tọmọ ogun á fi lè pọ̀ dáadáa nínú iṣẹ́ Boko Haram, gbogbo àwọn repentant Boko Haram. Shame on Nigerian government. As at 2 days ago ni wọ́n tún ṣe fún àwọn repentant Boko Haram kan ní aṣọ ogun tó ní wọ́n tún gbà wọ́n sínú iṣẹ́ ológun. Wọ́n ní repentant Boko Haram tún ni wọ́n tó wọ white polo báyìí, tó nọ́ báyìí. Gbogbo àwọn people yìí, wọ́n máa padà kojú ìjà sí wa ni. Why tẹ máa mú bandit, tẹ máa keep it alive? Bandit tó ń pa àwọn èèyàn lẹ́yìn tó máa gba òbítíbitì owó. There is a man bẹ́ẹ̀ yẹn náà tó jẹ́ pé wọ́n kidnap, wọ́n gba 70 million. 70 million ní bandit gbà, wọ́n dẹ̀ tún pa máa yẹn. Mélòó mélòó àwọn èèyàn tó jẹ́ pé bandit á gbowó, wọ́n ti gba 100 million tó tún pa ẹni yẹn. Wọ́n á gbowó, wọ́n dẹ̀ tún pa ẹni yẹn. Àwọn yẹn ló wá ń sọ fún ìjọba ń sìn wípé àwọn fẹ́ kí ìjọba kọ́lé fún àwọn, àwọn dẹ̀ fẹ́ kí wọ́n ra ọ̀kadà tuntun márùn fún àwọn, àwọn dẹ̀ fẹ́ kó release àwọn èèyàn àwọn tó kó sẹ́wọ̀n. Àwọn tíjọba rán lọ síbẹ̀ dẹ̀ sọ wípé a ti gbọ́, gbogbo ẹ̀ la máa ṣe. Ìwọ tó fẹ́ ṣe fáwọn Boko Haram yìí, kí ló máa jẹ́ outcome ẹ̀? Tó bá lórí ọ̀fẹ́ àti jápa, jápa o. Ah. Ẹ̀yin tí Ọlọ́run bá fún ní opportunity, tó bá jẹ́ Benin Republic bẹ̀yẹn ni, ó safe ju Nàìjíríà lọ. Ẹ jápa o. Ó better kẹ́ sọ Nàìjíríà dá oorun, káwọn olórí yìí má réyàn ṣe olórí mọ́, ju wípé kọ́ máa jẹ́ kọ́ máa sọ àwọn ẹbí yín sínú ìbànújẹ́ ní gbogbo ìgbà. Àìmọye ni tó wà ní diaspora tó kàn máa dédé sùn, tó máa jí, ìpè tó bá máa gbọ́ báyìí, wá ní wọ́n ti kidnap ẹbí ẹ̀. Ṣẹ́mọye àwọn tó larú nǹkan bẹ́ẹ̀ yẹn kọjá nínú Nàìjíríà? Ó better tó bá rí opportunity. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, tó bá jẹ́ property ló bá ní tó bá fẹ́ tà láti fi sá kúrò Nàìjíríà, ó better kó tà á, tà á kó sá lọ. Tẹ́mi bá wà, ìrètí sì bẹ́ẹ̀. Gbogbo àwọn tó lówó, tó lọ́lá, tó ní gbogbo ẹ̀ Nàìjíríà tí Boko Haram pa, ṣé wọ́n ti dá gbogbo ẹ̀ lẹ̀? Tó bá sọ fún wọn pé wọ́n bá dúkìá tẹ́lẹ̀, ẹ fi ra ẹ̀mí yé padà, wọn ò ní gbọ́ o. Dúkìá yẹn sì wọ́n ti filẹ̀ fáwọn tí ò bá wọn ṣiṣẹ́, àwọn ló máa padà jẹ́ o. Yes or no? If I'm making sense, ẹ jẹ́ kí n rí comment. Ẹ jẹ́ bá wa share show yìí. Wọ́n ti padà fi gbogbo dúkìá yẹn sílẹ̀. Àwọn tí ò mọ bó ṣe ṣiṣẹ́, bó ṣe dààmú, bó ṣe jìyà fi kó ọrọ̀ jọ, àwọn ló jọrọ̀ báyìí sí o. Àwọn tí ò mọjọ́ tí wọ́n sùn lébi, ijọ́ tó rìn nínú òjò, ijọ́ tó rìn nínú òrùn burúkú burúkú tó ta wọ́n láàárín orí, àwọn ni wọ́n jọrọ̀ o. Ó better tó bá ní nǹkan tó lè tà tó lè fi sá lọ kúrò Nàìjíríà, ẹ sá lọ, ẹ sá àsálà fẹ́mi yín. Ìjọba ò lè protect yín. Àwọn Nàìjíríà sójà, Nàìjíríà police tó rán lọ sínú igbó, wọ́n kò mọ̀mọ́ lọ waste life, wọ́n kò lọ waste life àwọn ẹni ẹlẹ́ni ni. Ẹ gbọ́, Nigerian government, wọ́n kò mọ̀ọ́mọ̀ lọ waste life àwọn ọlọ́pàá yẹn ni. Ìwọ tó bá jẹ́ ọlọ́pàá, tó jẹ́ sójà, lọ dírá, lọ ṣoògùn. Kò sí ọ̀rọ̀ àyájọ́ ayẹta nínú Bíbélì o, kò sínú Kùránì o. Inú tèmi dùn, ayọ̀ mi kún o, wípé àwọn tó jẹ́ àáfà tó tún jó lóṣùká lórí, wọ́n jẹ́ kó yé yín wípé kò sí ọ̀rọ̀ ayẹta nínú Báíbù àti Quran. Olúwa lolùṣọ́ àgùntàn mi, lọ́ọ́ máa kà kó lóun pògèdè. Olúwa lolùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní. Kó dúró síwájú Fúlàní tó bá yẹ ní AK-47 báyà, gbáwájú wọlé, àgbẹ̀yìn jáde. Wàláì, àgbáwájú wọlé, àgbáwájú wọlé, àgbẹ̀yìn jáde. Gbogbo ọ̀nà tẹ́ bá lè lọ fi dira, ẹ lọ dira. Ìwọ tó bá wá mọ bó ṣe fẹ́ lọ dira, tó wọlé olóògùn bíi ti Lady K, Tètè wá means kó jápa kúrò Nàìjíríà, jáwọ́ another neighboring country lọ. Nàìjíríà ti tán. Má jẹ́ kó fi ẹ̀mí yìí cascos, because èmi rí nìyí wípé àwọn Nigerian party yìí, Nigerian government yìí, wọ́n kọ̀ mọ́mọ́ fi ẹ̀mí àwọn èèyàn cascos ni. Nísìnyí àwọn PDP Ẹ káàbọ̀ padà. Abáde, ẹ bá wa like, ẹ bá wa like, ẹ ní dáhùn. Ó dẹ bá wa share fáwọn tó máa bá wa like ẹ, tó máa bá wa máa tẹ love, ẹ ní dáhùn. Àwọn party méjèèjì yìí, wọ́n ti sọ ẹ̀mí àwọn èèyàn di game, wọ́n fi gbá game ni. Nígbà ètò ìṣèjọba Goodluck, wọ́n ní PDP ó dá o, APC ló lè gbà wá. Wọ́n lé Goodluck lọ. APC tún bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn. Ẹ wo bó ṣe pa àwọn èèyàn, bó ṣe kidnap. Ariwo kí ni wọ́n pa? APC ò dá, PDP ló lè ṣe. Ibi tí a bá ti mọ̀ wípé game làwọn people yìí fi ẹ̀mí wa gbá. Ẹ má lajú yín sílẹ̀ kí tàlùbọ̀ kó kò wọ̀. Ẹ má jẹ́ kó fi ẹ̀mí yín gbá game tán. Ẹ tètè jápa kúrò Nàìjíríà, ọkẹ́ lọ ṣògùn. Ẹ gbọ́, ẹ lọ ṣe oògùn. Èmi ò rò bí sáàmù kan wà nínú Bíbélì tó lè protect yín lọ́wọ́ ọ̀bọ. The only thing tí mo mọ̀ pé tún lè protect yín lọ́wọ́ ọ̀bọ nínú Bíbélì, kò dẹ̀ ṣe nínú Bíbélì, kójú ẹ̀jẹ̀ Jésù lọ. Ó dẹ̀ ní iye tí wàá kà, wàá pe ẹ̀jẹ̀ Jésù yẹn. Ah, ẹ̀mí ọ̀tẹ̀ á fẹ́ bọ́. Ṣé gbogbo èèyàn ló lè ṣe? Ṣé yóò kọ́kọ́ lè jókòó sí yìí kó ló yá o, oògùn mi tí mo fẹ́ ṣe é sí, kó dẹ̀ pé ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù for 3,000 times? Ìwọ tó bá lè pé, try ẹ̀ wo bí tó bá ti yìnbọn, wọ́n á rí ẹ báyìí, wọ́n ò ní mọ̀ pé èèyàn wà wájú àwọn, wọ́n á yìí síbòmí, kò ní báyìí. Ṣó wá easy àti ṣe tó ò ní mí sí ẹ̀, tó ò dẹ̀ ní stop, tí wàá kàn máa pè é lọ gbọ̀ngàndàn? That is the only thing no. Mo ń ṣàṣírí bẹ̀ fún yín ni. Tó bá wù yín kẹ́ni alẹ́ níkẹ́ tún ti bẹ̀rẹ̀ ẹ̀fẹ̀. Mo fẹ́ kẹ́ mọ̀ pé bí ẹ̀fẹ̀ mi lò títọ̀rọ̀ ti máa jáde. The only thing tó lè protect ẹ níwájú ọ̀tá bọ́ nípasẹ̀ àdúrà, òun lè jẹ́ Jésù. Ó dẹ̀ ní etí wa pé o ò lè pẹ̀jẹ́ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, kò pé lẹ́ẹ̀mejì Jésù wà lọ dúró síwájú AK-47. Wà láyé, ẹ̀jẹ̀ ló máa flow búrúdúrúdúrú lọ́wọ́ bọ̀. Tó bá yẹ iwájú báyìí, ó máa jáde lẹ́yìn. Ṣe ló máa dàbí pé wọ́n ṣí pipe ẹ̀jẹ̀? Ṣe bí wọ́n ló pẹ̀ ẹ̀jẹ̀ wà dẹ̀ rẹ̀ jẹ̀ kó tó lè pé tó máa protect ẹ níwájú ìbọn. Ọ̀nà ajì wàá ti jẹ́ onínú mímọ́, ọlọ́kàn mímọ́. Ṣé gbogbo wa ló nínú mímọ́? Èmi gan tí mo pe Jésù Jésù, inú mi ò mọ́, mi ò ń tọ́yọ̀. Ọlọ́run nìkan ló mọ̀ bóyá inú mímọ́ àbí ò mọ̀. Èèyàn mélòó ló lè fọwọ́ sọ̀yà pé onínú mímọ́, ọlọ́kàn mímọ́ ni òun? Bíbélì gan sọ, ó ní ta ni ó gorí òkè Olúwa làbí ta ni ó dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun. Ṣé gbogbo wa lájọ lọ́wọ́ mímọ́ àti àyà funfun? Ṣé ò tí ì robi wòyàn lẹ́nu? Èmi tó ti jẹ́ pé àná ìjẹta báyìí, mo ní mo ṣe ìṣòro léèyàn kan lórí nípa Olúwa ẹni yẹn, bó ṣe dà mí láàmú tó gbomi jẹ́ kíkorò lójú mi, igbe ẹkún ò gbọdọ̀ tán nínú ilé ẹ̀. Mo dídí dọ̀bálẹ̀ báyìí ni mo ṣe ìṣòro yẹn fún first time in history mi ṣe fún yọ̀rí bẹ́ẹ̀. Ṣé mi yẹn máa wá pera mi lónínú mímọ́, ọlọ́kàn mímọ́? Onínú mímọ́, ọlọ́kàn mímọ́ kò ní ṣépè fún yàn. Ẹ mọ iye pé tí máa ń ṣe tí bá wá sórí live show. Mo jẹ́ kó yẹ yé nìyẹn wípé ẹ lọ dira, ẹ lọ múra, ọkẹ jápa kúrò Nàìjíríà. Ẹ má jẹ́ kó fi ẹ̀mí yé cascos politician. Ẹ má jẹ́ káwọn olóṣèlú Nàìjíríà fẹ́mi yé cascos. Ẹ̀yin náà wo peace meeting lórí burúkú yìí, kò tí pé 48 hours tó lọ ṣe peace meeting yẹn o. Ṣẹ́ mọ iye ẹ̀mí táwọn people yìí máa tún gbà lẹ́nu? Kò sẹ́ni tó mọ̀. Ẹ jẹ́ máa gbádùn ẹ̀ lọ. Ẹ bá mi ṣe ètò. Mo mọ̀ pé àwọn èèyàn ti máa wò pé, ah, èwo lè jẹ́ Jésù 3,000. I'm telling you the fact. Ibi eré ni mo máa ti ń sòtítọ́ o. Wàá jẹ́ onínú mímọ́. Àsìkò tó bá fẹ́ jẹ àṣejẹ àdúrà tó máa ṣe protection sí ẹ, inú ẹ gbọ́dọ̀ mọ́, ọkàn ẹ gbọ́dọ̀ mọ́, o ò gbọ́dọ̀ ṣeyèméjì, o ò gbọ́dọ̀ rántí nǹkan kan lásìkò yẹn. Ṣé gbogbo èèyàn ló wá lè ṣe? Ṣé ogun Nàìjíríà gan jẹ́ kí ọkọ̀ èèyàn kó papọ̀, táwọn áńgẹ́lì àfi bẹ́ẹ̀ dọ́gba tí wọ́n á fi fún ẹ ní ohun tó fẹ́? Níbi tó sì wò pé, ah, kí làwọn ọmọ máa jẹ? Ah, kí ni mo fẹ́ ṣe? Ah, báwo mo ṣe fẹ́ ṣe lè? Ah, báwo mo ṣe fẹ́ ṣe tán? Ṣé bẹ́ẹ̀ ló ti fẹ́ ṣe? Ṣùgbọ́n oògùn ọ̀ ò bá máa dóbò lọ́wọ́, kò ṣoògùn yóò jẹ́ fún ẹ. O ò lè máa dóbò lọ́wọ́ sí kó wá lóun pẹ̀jẹ́ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù. Wà láì wọ́n bá gbébọn dé tọ́ka imú yóò bò yẹn, wọ́n máa jọ yèyé pa ni. Ṣé kí báyìí ló máa wọlé? Ó yá, à ń gbọ́.
Given by the state governor, Malam Dikko Umar Radda, and other stakeholders toward the success of the peace agreement and appeal for its sustenance. One of the members of the delegation, Malam Ibrahim Sabi Ujibia, who highlighted the relevance of the peace deal and its position in Islam, enjoined all the parties to respect the agreement for lasting peace and sustainable development. Malam Ibrahim Sabi Ujibia informed the leaders of the armed bandits on some of the challenges being encountered and called on them to take appropriate measures to maintain the existing peace.
Responding, the leaders of the repented armed bandits, Abdul Lankai and Kantoma, expressed appreciation over the relative peace so far recorded between the Jibia communities and their members. They also called for the local council to redouble effort in fulfilling some of the promises made during the peace agreement and demonstrated their commitment to adhere to the conditions reached between both parties. Shamsuddin Habib, reporting for KTTV News.
See, I go end this video like this. I just want to ask a simple question.
Ó yá, béèrè.
Does it mean that these terrorists dem, these bandits dem, dem big pass army? Does it mean that they are bigger than government, that the government cannot wipe? Because no be a matter of say we no know where dem dey again or we no know who dem be. Na question wey we suppose to dey ask now. A country that pets terrorists, that pampers them, and you can't say terrorism go stop for something wey dey give them soft landing to do. But abeg o.
Òun lẹ ti gbọ́ yẹn. Àwọn delegate tó lọ síbẹ̀, they agree láti fún wọn ní gbogbo nǹkan tó fẹ́. Wọ́n agree. Ṣé mo pé the same thing làwọn Boko Haram yìí náà béèrè lọ́wọ́ Ṣèyí Mákindé? Yes or no? Gbogbo state tó wà nínú Nàìjíríà tí wọ́n ní prison yard tí wọ́n kó àwọn bandits sí, gbogbo state yẹn pátápátá làwọn people yìí máa ti ṣe ọṣẹ́ tó lágbára láti lè fi gba àwọn èèyàn wọn. Tó bá wá gba àwọn èèyàn wọn tán, ìjẹ́ àwọn ìjọba Nàìjíríà wá wò pé kí ló máa wá ṣẹlẹ̀? Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá strike in a big way láwọn tó jẹ́ pé bọ́ ṣe pa wọ́n báyìí ni wọ́n pọ̀ sí, bọ́ ṣe pa wọ́n ni wọ́n pọ̀ sí. Irú orílẹ̀-èdè wo ni Nàìjíríà tó fi di wípé àwa dé ibi tá a dé yìí? Kí ni ẹ̀ṣẹ̀ tí a ṣe ìjọba Nàìjíríà tó fi wá di pé wọ́n wá sọ wá síbi tó sọ wá sí? Ẹ wá gbọ́ bá àwọn Nigerian force bí wọ́n ṣe lọ face àwọn people yìí pẹ̀lú ìbọn tí wọ́n ń yin ìbọn.
Tí sọ̀rọ̀ àbí ọ̀rọ̀.
Ah, mo fẹ́ lọ gbé wá ọ̀rọ̀ tí sọ̀rọ̀
Well.
Mo bọ̀. Ẹ máa gbọ́ o.
Okay, under that tree. Under die, under die. Never die.
Bí ìbọn ṣe ń ro, ẹ gbọ́ bí ìbọn ṣe ń ro face to face, face to face, bandit àti Nigerian soldier. Àwọn bandit yẹn face Nigerian soldier ni, àwọn Nigerian soldier náà wá face wọn face to face, láì ṣe pé ogun Iran lọ́jà. Ẹ dẹ̀ mọ̀ àwọn tó ń ṣe agbátẹrù àwọn people yìí, ẹ mọ̀ àwọn tó ṣe godfather wọn, ẹ mọ̀ àwọn tó ṣe alátìlẹyìn fún wọn, ẹ dẹ̀ ignore. Tinubu dẹ̀ dákẹ́. Tinubu ò lè give order kó lọ arrest Gumi wá. Ká tiẹ̀ wá gbọ́ pé bàbá Tinubu tiẹ̀ wá pé Gumi pé Gumi wá, kí ni ìṣòro ayé ẹ? Kí ló dé tó sọ Nàìjíríà dà báyìí? Bàbá Tinubu ò ṣe bẹ́ẹ̀, wọn ò lè ṣe bẹ́ẹ̀, nítorí pé kí ni game ni gbogbo wọn gbá. Shettima ó mọ ibi táwọn people wà. I could remember one speech tí bàbá Tinubu give lórí àwọn Boko Haram ni. Bàbá Tinubu ní láti face Shettima in public pé, "Go and talk to your people, go and talk to your people." Ṣé yẹn lásán kò ṣe nǹkan tìjú fún ìlú tá a pè lórílẹ̀‐èdè Nàìjíríà? Gbogbo àgbáyé ló wo Nàìjíríà o, gbogbo àgbáyé ló wo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Àwọn ìjọba wa, ibi tó yẹ kó gba àwọn ọgbà bẹ̀, àwọn tó yẹ kó face, wọn ò face wọn. Báwo ni bandits, báwo ló ṣe ní access sí helicopter tó fi máa wá fi helicopter drop weapon fún wọn? Ta ni pilot wọn? Ta ló kọ́ wọn ṣe pilot? Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ má jẹ́ kó fàyè yín gbá game. Nothing like one Nigeria, nothing. Níwọ̀nba ìgbà tí wọ́n bá lé arrest èèyàn tó jí 500, wọ́n arrest èèyàn tó jí 1,000, wọ́n sọ sẹ́wọ̀n. Bandit tó jí odidi ẹ̀mí, odidi ẹ̀mí, abẹ́mọ̀ pé Gumi gangan la pààyàn, kì í ṣàwọn tó wà àdúgbò yẹn. Gumi gangan la pààyàn, kì í ṣe àwọn bandit tó wà àdúgbò yẹn.
Because Gumi ló fún wọn liver. Gumi ló sọ fún wa wípé kò sí kankan tó máa ṣẹlẹ̀. Ọmọ Nàìjíríà, ẹ wake up o. Ẹ̀yin náà gbúrò bọ̀ one on one, one on one, kò sí àní-àní níbẹ̀. Ẹ wo bó ṣe fèsì ara wọn. Ẹ wàá wà wáyé ayé àwọn ọ̀pọ̀lọpọ̀. Ẹ wo bí Nàìjíríà sọjà ṣe ń nílẹ̀ lẹ̀. Ẹ wo àwọn Nàìjíríà sọjà, ẹ wo àwọn Nàìjíríà sọjà bó ṣe dọ̀bálẹ̀ sílẹ̀ lẹ̀. Ọwọ́ àjọ yìnbọn lọ́ọ̀kan, ọjọ́ fáyà ara wọn lọ́ọ̀kan.
Never die. Okay, yes.
Ẹ gbọ́, ẹ gbọ́. E don die, e never die. Boko Haram náà dẹ̀ dúró, wọ́n dẹ̀ fèsì wọn. Ẹ̀yin èèyàn, Nàìjíríà ti lọ. Opinion ti yín lórí ọ̀rọ̀ Nàìjíríà, ẹ kọ sí comment section, torí àníyí jù báyìí lọ lórí ètò ti tèmi. Opinion yín, tó bá yẹ pé God bless Nigeria náà lẹ ṣe wà, ẹ kọ síbẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé God save us from this terrorist country, ẹ kọ síbẹ̀. Àtijọ́ tí gbogbo ẹ ti di fọ́pọ̀ fọ́yọ̀, ìgbésẹ̀ wo lẹ́yìn pé bàbá Tinubu fẹ́ra wọn gbé lẹ́yìn pé bàbá wa give speech ní June 12? Ó tán. Lẹ́yìn pé bàbá wa give speech ní June 12, àbí mo parọ́? Lẹ́yìn June 12 tí bàbá Tinubu wá give speech, ìjẹ́ gbọ́ pé bàbá Tinubu, ìgbésẹ̀ tó ń gbélé lẹ́yìn, àwọn Nigerian police ló tiraka lọ́wọ́ pókè iṣẹ́ táwọn gbà ní. Gbogbo àwọn Nigerian police lọ́gbọ̀n ẹni tó yẹ káwọn kọ́kọ́ lọ arrest, ṣùgbọ́n tó wípé kí ni order gbọ́dọ̀ wá from above. Táwọn ẹlẹ́ni tó give, tó yẹ kó give order from above, ṣebí President Bola Ahmed Tinubu ni. Bàbá dẹ̀ kò wọ́n give order kọ́ lọ arrest Gumi. Àwọn ẹni ẹlẹ́ni wá mórí lẹ́nu gbó, wọ́n wá pariwo, "E no die, e never die." Ibi kan tẹ̀ tó wà, fídíò kan wà lọ́wọ́ ibi tó sọ pé, "I don't run out of bullet," tó ti pè kejì pé, "Come to this side, come and assist me, my bullet is finished." Oh, you come them sí nǹkan náà, sáré mú walkie talkie, ẹ bullet ó ti tán, kò sọ́ta mọ́ níbi kíní kan kíní kan kíní kan. Ah, mo dẹ̀ wo báyìí pé ó máa ṣe o, ọ̀tá Boko Haram kì í tàn. Mo ń bọ̀, mo rí comment kan bẹ̀ yẹn o. We need, okay, daddy mi, God bless you, sir. Ẹni ṣé daddy lọ́wọ́ abẹ́ àbí mummy? Ẹni we need Yorùbá nation. I say they should japa. Ṣé kọ́ wá dúró nígbà tá àti gba Yorùbá nation kọ́ pa wọ́n? Or do you think it's easy láti gba Yorùbá nation? Ìbéèrè ni o, ẹ̀yẹ yọ. Ṣé ó easy àti gba Yorùbá nation? Tó bá easy àti gba Yorùbá nation, máa kọ sí comment section. Tó bá easy àti gba Yorùbá nation, mo fẹ́ kẹ́ mọ̀ pé a máa ti gba Yorùbá nation. Tó bá easy àti gba Yorùbá nation, á ti gbà. Ìgbà tí ó wá easy àti gba Yorùbá nation, ṣé káwọn èèyàn wá kú tán? Táwọn èèyàn bá kú tán, àwọn wo ló fẹ́ wà lórílẹ̀‐èdè Yorùbá nation? Ìbéèrè ni. Ẹni tó bá lórí ọ̀fẹ́ àti jápa, ẹ jápa, ẹ já. Tó bá tásìkò tí Nàìjíríà fúnra rẹ̀ máa dàrú, tí Yorùbá nation máa dúró, ó máa dúró, because Nàìjíríà sì máa dàrú. Ẹ lọ kọ́ sílẹ̀ nǹkan tí mo sọ fún yìí. APC, PDP, wọ́n máa lo ọ̀rọ̀ terrorist game yìí, wọ́n máa fi da Nàìjíríà yẹn rú. Tí Nàìjíríà bá dẹ̀ dàrú, Yorùbá nation ò lè dúró. So àdúrà tèmi náà ní kí Nàìjíríà kó dàrú. Á dá fún yín jàre. Kò easy láti gba orílẹ̀-èdè Yorùbá nation. Ìgbà tá a mọ̀ lọ́rọ̀ nírú èmi náà fojú fofofo nígbà yẹn ní mò ń pariwo fofofo. Mo ti wá rí wípé sùúrù ló gbà. Tẹ́ bá lè fẹ́ gba Yorùbá nation lénìí sí ṣẹ́ ní nǹkan tẹ́ fẹ́ fi jà? Ẹ mọ̀ kan tó wà lọ́wọ́ Boko Haram ni. Ó máa shock yín wípé tí Nàìjíríà bá dàrú lẹ́nu, ṣe rí gbogbo weapons tó wà ní gbogbo àwọn cantonment yẹn, wọ́n máa wáyẹ̀ lọ sọ́dọ̀ àwọn ọ̀dọ̀ àwọn Boko Haram. Àwọn sójà máa wà bọ̀ tí wọ́n ní rìbọn. Kò tí dàrú gan, wọ́n wá bullet. Ẹwẹ́ má jẹ́ rojọ́ jù jàre. Nàìjíríà ò tí dàrú, kò tí di woro sí woro. Wọ́n wà lójú ogun gan, wọ́n ṣe yìnbọn fún Boko Haram to Boko Haram, Boko Haram versus Nigeria sójà. Wọ́n ṣe pariwo, "We want more bullets, we want more bullets, bullet is finished, you come to this side, come and rescue me." Mo wo fídíò yẹn jọ yẹn, mo dẹ̀ rẹ́rìn nígbà tí sójà yẹn sọ fún kejì pé kó máa bọ̀ lọ́wọ́ sọ́dọ̀ òun bíbáyìí, kó lùwù lè fi kúrò bí tó wà, bullet ti tán lọ́wọ́ tòun. Ní kejì ẹ̀ sáré yọ walkie talkie, ló fi rédíò àwọn ọ̀gá wọn wípé ẹ kíní kan sọsọsọsọ nọ́mbà kò ní bullet mọ́ lọ́wọ́. Ṣẹ́sẹ̀kẹsẹ̀ làwọn ọ̀gá yẹn máa wá mú wá. Ọ̀gá tó fẹ́ kó bullet wá gan, bóyá wà bí tó ti ń dóbò, àbó wà ní club tó ń ṣe fàájì ayé ẹ pé ẹ̀yẹ ṣàbà lójú ogun. Ìyẹn wá lẹ máa opportunity àti jápa lẹ̀ ní jápa. Ẹ jòkó síbẹ̀ dey play lórúkọ yín. Ẹ wá ra ohun tí mò ń tà, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Mo wà ní 76 Wentworth Street, gbogbo lówó store.
Ibi tá à ń lọ, okay, èèyàn kan ní, "Where are we going?" Ṣẹ́rí ibi tá à ń lọ ni wípé kí everybody lọ dira, everybody ẹ lọ prepare ara yín. Ṣẹ́mọdún tó lóye Sunday Igboho ti pariwo pé ẹ lọ dira, ẹ lọ jẹ̀fọ́, ẹ lọ ṣe this, ẹ lọ ṣe that? Tó bá jẹ́ pé gbàtà ti ń pariwo ìyàwó èèyàn tọ̀nà fún wọn dira ni, ó possible lára àwọn tí Boko Haram ti pa. Ẹ gbọ́ iye total number àwọn tó ní Boko Haram ti pa lọ́dún yìí? Ẹ tí rí fídíò total number wọn? Okay, tí bá ti padà tún rí fídíò yẹn, bàbá yìí gbé padà wá. Ó possible kí gbogbo wọn máa kú tó bá yẹ pé wọ́n gbọ́rọ̀, wọ́n dira ni. Ìsìn tó ìṣèwádìí wípé àwọn èèyàn rí kíní as content, wọ́n rí as comedy, which is not. Lórí Facebook nísìn, èmi sì fojú ara mi rí, rárá mi ò rí, mo ti rí méjì tí màá yẹ ọmọ oṣù 5, ó da dọ̀bálẹ̀ báyìí ni pẹ̀lú pampers lásán dì, ó dẹ̀ sí gbẹ́rẹ́ sí lára, bẹ́ẹ̀ ló gbọ́ ẹbu sí. Àwọn èèyàn máa sọ fún pé ọmọdé kéré jù kọ́tẹ́ ìṣe fún ilẹ̀ ó lọ tì tí kidnapper bá kidnap ẹ̀, ṣe máa gbówó fóun tóun máa lọ fi gbà sílẹ̀? Ẹ gbọ́ statement yẹn. Ó ní ohun tóun ní lélẹ̀ tóun lè fi protect ọmọ òun kí Boko Haram máa gbé. Èèyàn kan náà wá ṣe content kan. Ẹ̀yin tí TikTok, ẹ jọ̀ọ́, mo fẹ́ verify, ẹ bá mi ṣe kí ni, ẹ bá mi tap, mo get ẹ lọ́wọ́ kan. Èèyàn kan náà wá ṣe content kan, ọmọ ẹ lọ sí school, content ló fi ṣe, but ìṣítí ni fún ẹ tó bá láròjinlẹ̀. Ọmọ ẹ lọ sí school, ó wá gbé ìwo, ó wá gbé fún, ó ní tó bá ti gbọ́ gbùgbùgbùgbù níwájú ẹ, gbé ìwo yẹn jáde, ṣe báyìí, ha ha, ó lọ́ta yẹn ò ní wọlé sí ẹ lára. Ó gbọ́ àbọ̀ gbọ́? Ọmọ bíi 5 years, bíi 6 years, ọmọ yẹn ní mo bọ́. Ó ní tó bá wá gbọ́ gbùgbùgbùgbùgbùgbù, ó ní tún gbé bọ́ síta, sọ wípé ha ha lẹ́ẹ̀mẹ́ta, ọ̀fẹ́ gbémi délé. Ó nínú yàrá ìlú bàbá rẹ̀. Ó gbọ́ àbọ̀ gbọ́? Ọmọ yẹn lòún gbọ́. Bàbá ẹ̀ wọ́n sọ fún bóyá kí ni mo ní kó ṣe. Ó lẹni tí bá ti gbọ́ gbùgbùgbùgbù, kí n ṣe báyìí, ìbọn ò ní bá mi. Tí bá ti wá gbọ́ gbùgbùgbùgbùgbùgbù, kí n ṣe ha ha, ọ̀fẹ́ gbémi délé. Bàbá ẹ̀ lórí ẹ̀ pé ó gbé kiri ẹ̀ sínú báàgì ọmọ ẹ̀. Content làwọn fi ṣe, ṣùgbọ́n kì í ṣe content, ìṣítí ni. Ẹni tó wá dèdè dá ọmọ oṣù 5 dọ̀bálẹ̀, tó sí gbẹ́rẹ́ sí lọ́rùn lára, ìyẹn ò fi ṣe content, ìyẹn náà tó fi ṣí àwọn èèyàn níyè ni. Ọ̀nà tó bá mọ̀ lọ́tọ̀. Èho ọba Olúwo ó request fún oògùn, kò shock àwọn èèyàn. Ọmọ Olúwo tó máa ń fojoojúmọ́ sọ wípé kò sí nǹkan tó ń jóògùn, ìranù ni, ó ti bọ́ síta ń ṣe. Ó lẹ́ni tó bá lóògùn kọjọ kan gbé síta kó fi gbà wá lọ́wọ́ Boko Haram. Ó ní tó bá gba káwọn sponsor, òun ready àti sponsor. Ní èrò lọ́ba Olúwo Àkànbí Rashidi, aka Igbólabí one, eruku lalala, Ṣàngó Olúkòso, ọba Olúwo tani ò mọ bó ṣe condemn àwọn oníṣẹ̀ṣe tó ní pàǹtí ni wọ́n, ìranù ni wọ́n, kíní kan ni wọ́n, tó sọ oríṣiríṣi against àwọn oníṣẹ̀ṣe. That same ọba ló wá bọ́ síta ń sìn, ló wá ń bẹ̀bẹ̀ wípé ẹ̀yin tí ẹ bá ní kúlú máa ń jà, bí wọ́n lè ṣe pé oògùn. Ó tún dé stage kan, ó rí i pé language tó wúlò yẹn, people may not understand the meaning of kúlú méje. Ó wá kúkú làmọ́lẹ̀, ó lẹ́yìn tẹ́ bá ní oògùn, ẹ jọ̀ọ́, ẹ bá wa kó síta. Tí ẹ bá kó síta, ìkàlẹ̀ ṣe fún wa. Ó lẹ́yìn tẹ́ bá ní oògùn àwọn baba ńlá wa, ẹ bá wa kó síta kí Boko Haram má pa wá, kí wá bá wa fi lé Boko Haram lọ. Ohun tó lè mú Olúwo tó sọ bẹ́ẹ̀, ó yẹ kẹ́ mọ̀ wípé yes, tí o bá ti rí opportunity àti jápa, I can never, never in my life advise people to stay in Nigeria. I can't. Màá fẹ́ràn ọmọlàkejì mi gẹ́gẹ́ bí ara mi. Ohun tó mú ẹ̀mí tí mo jápa tọmọtọmọ, tí bá ní opportunity láti help àwọn èèyàn jápa, I will do it, but I don't have the opportunity, I don't have the power. Tí bá ní, màá ṣe fún àwọn èèyàn. Mi ò lè jápa tọmọtọmọ kí wá sọ fún ẹ̀yin pé kẹ́ jòkó síbẹ̀. Wọ́n ní ìyàwó Olúwo kọ ìyàwó tó ẹ̀yà ẹ̀yẹ fọlúwo sílẹ̀. Ṣé ká wá ṣe program Olúwo, ká wá wo game tó Olúwo gbá lẹ́nu ọjọ́ 3 yìí? Olúwo fi style style bẹ àwọn Boko Haram, and this same Olúwo ló bọ́ta ní few days ago tó ní bandit ò lè wọ̀lú. Ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín. Ẹ̀ n tó wà nílẹ̀ ni kò sí lọ́nà jíjìn, bàbá yín gbé wá sí i. Ó ní bandit ò lè wọ̀ wò láyéláyé, wọn ò lè wọ̀lú wò ó. Olúwo ló fẹnu ẹ̀ sọ bẹ́ẹ̀, kì í ṣèmi. Ẹ jẹ́ gbé fídíò náà wá fún yín. Ó ní wọn ò lè wọlé sí ìlú Ìwó láyé àti láyé. Ó ní kí gbogbo ọmọ Ìwó kí wọ́n lọ ṣe kíni, kí wọ́n lọ fọkàn balẹ̀, bandit ò lè wọlé sí ìlú Ìwó. Lẹ́yìn tó Olúwo wá sọ bẹ́ẹ̀ tán, Olúwo ti wá rí wípé ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí lòdù kí ájàre wọ fóònù yìí, eléyìí ò sọ̀rọ̀ wípé èèyàn kò lè wọlé síbì kan o. Ó wá rí wípé ó ti kọjá bẹ́ẹ̀. Ọmọ Olúwo wá ìṣẹ̀ wá pé gbogbo àwọn Fúlàní ìlú Ìwó, ó wá ń fi sáì òun ní. Ẹ wá gbọ́, ẹ wá gbọ́, ẹ
Ẹ gbàgbé wàláhì. Bandit ò lè wọ̀wọ́, ẹ gbàgbé wàláhì. Bandit ò lè wọ̀wọ́, ẹ gbàgbé wàláhì. Bandit ò lè.
Ẹni tó wá sọ fún wa wípé bandit ò lè wọ̀lú Ìwó, ẹ gbàgbé ẹ̀, wàláì tàláì. Ó wá padà dẹni tó wá pé gbogbo wọn Fúlàní ìlú wo, ó wá ń bẹ̀ wọ́n kọjọ kọ́ máa gbàbọ̀dé fúlù. Ẹ̀yin wá fẹ́ jókòó tẹ́tẹ́rẹ́tẹ́ sí Nàìjíríà, ẹ sì dáhùn ẹ̀ dé play lórúkọ yìí. Èwo làkànbí Rashidi ẹ tó bá sọ wípé akíkanjú lágbolé àwọn tó sọ lórí òun làkànbí Rasheed ọba Olúwo. Tó bá sọ wípé ọ̀sán lórí gidi òun lọ́ba Olúwo. Ṣùgbọ́n bí tí gbogbo ẹdẹ dúró yìí, bàbá ti sóbà, ó sóbà, ó wá bẹ̀rẹ̀ sí ní pé àwọn Fúlàní lúwo, ó ní màá fún yín lówó, màá fún yín lóúnjẹ, ẹ má gbàbọ̀dé fóònù. Ṣó yẹ kí ọ̀rọ̀ yẹn jáde lẹ́nu ọba Olúwo? Ẹ jẹ́ kí comment, ẹ má sọ mi di rédíò àsọ̀rọ̀ bá gbèsè. Ẹ ṣó yẹ kó ọba Olúwo sọ irú ẹ̀? Ṣó yẹ kí èèyàn tó lè máa fi wà láì tàláì, tó lè máa fi búra pé bandit ò lè wọ̀lú wò, ṣé ìwé èèyàn bẹ́ẹ̀ yẹn ló wáyé kó padà pé àwọn bandit, àwọn Fúlàní? Tẹ bá dé yìí picture àwọn Fúlàní, the video is here, but the video is very long, it's 25-minute video. Kẹ́ wá wo bí ọmọ Olúwo ṣe ń bá àwọn Fúlàní sọ̀rọ̀, and look at these people in this video. Ẹ mọ̀ wípé yes, these are the terrorists. Their look kò fi hàn ní ìran Fúlàní, normal Fúlàní tó gbé inú ìlú bí ọmọ. It shows that they are terrorists. That is why this man is pleading to them pé ẹ jọ̀ọ́, ẹ má gbàbọ̀dẹ̀ fúlùú, ẹ ti dọmọ òwò. Lẹ́yìn yẹn, Olúwo rí kódà pé kíní yìí ti kọjá bẹ́ẹ̀, bóyá bàbá ti gbọ́ fèrèfèrè wípé wọ́n ti wà lẹ́yìn ìkúlé ilé ẹni ni bàbá ṣẹ̀ṣẹ̀ wá lọ grant interview gbagbagbagba lórí TV station, radio station, wípé ẹni tó bá ní oògùn kó kó jáde, kó jọ. Tí wọn ò bá kó jáde, ṣé màá ṣé kí play yẹn náà fún yín kẹ́ tún gbọ́? The video is here too, pé ẹni tí ò bá kó síta, ìkà ni wọ́n ṣe. Ọba Olúwo ní tí wọn ò bá kó síta, ìkà ni wọ́n ṣe fún wa. Ó ní oògùn àwọn baba ńlá wa, ní àwọn baba ńlá wa tí Olúwo sọ wípé ọlọ́ọ̀rùn ni wọ́n, ìgbà tó ti kú lọ ti kó gbogbo oògùn wọn lọ, kò sí nǹkan tó jógùn mọ́ nílẹ̀ Yorùbá. Àwọn bàbá yẹn máa ń pààyàn ni, ẹ̀jẹ̀ yàn lọ́ fi ń bọrí, lọ́ fi ń ṣe kinní kan, wọ́n dẹ̀ ti kú, wọ́n ti kó gbogbo òórùn wọn lọ. Olúwo wa ń bẹ̀bẹ̀ sí pé àwọn tó bá ní agbára àwọn bàbá wa yẹn, kí wọ́n jọ kí wọ́n kó síta, kó wá bá wa fi lé bandit lọ nílẹ̀ Yorùbá. God bless you. Àwọn tó mọ̀ nípa Olúwo ló ń comment níbẹ̀ yẹn. Olúwo yẹ̀yẹ́ gbogbo àwọn oníṣẹ̀ṣe, ó bú wọn recent, ó sì bú Ọọ̀ni of Ifẹ̀. Fídíò yẹn náà wà lọ́wọ́ tèmi, èmi má bàa kó pamọ́ ní mo níbi tí máa ń tọ́jú ẹ̀sìn lórí wípé wọ́n ṣọdún ọdún Ifá tí bàbá kun powder sí gbogbo ara wọn gẹ́gẹ́ bí ìṣẹ̀ṣe. Olúwo tún bọ́ta, ó tún wá bú wọn pé gbà té yóò ya wèrè, á ṣe wá da powder sí gbogbo ara, ṣe ṣe kinní kan, ó tẹ́ńbẹ́lẹ̀ bàbá yóò ṣe gbogbo ẹ̀. Irú yẹn náà, ẹ má jẹ́ sọ̀rọ̀ tó bá bọ́ lọ́wọ́ àwọn ará bíi ṣọ́ọ̀bùlọ́kì ṣọ́ọ̀bùlọ́kì. Ó wá dẹni tó wá bọ́ta tó wá bẹ̀bẹ̀ pẹ́ni tó bá ní oògùn. Ẹ jẹ́ àpilẹ̀, ẹ jẹ́ play, ẹ gbọ́ bọ̀, ẹ jẹ́ gbé wá kó bá dàbí àyè sọ.
Èmi àti.
Ah, àwọn èwo la kọ́kọ́ yìí? Mo bọ̀ jàre. Ẹ jẹ́ gbólúwo wa, ẹ jẹ́ gbé àkọ́bí wa, àkọ́bí mi o, àkọ́bí mi, ẹ jẹ́ gbákọ̀bí mi wa, ẹ wá gbọ́. Ẹ mo bọ̀ wá, ẹ jẹ́ lọ wá wá. Ṣé mo pé fídíò pọ̀? Ó yá, ẹ wá gbọ́rọ̀ látẹnu àkọ́bí mi. Ẹ ó yá, ẹ wá gbọ́.
Sí kábíyèsí yín, ẹ listen.
Ẹ wá gbọ́.
You have it. If you have it and you are not using it, it means you don't love us. So please, anybody has a voodoo that can kill bandits and take bandit off Nigeria, not only in Yoruba land, to take it off Nigeria.
Ó ṣe wá jẹ́ àwọn onígbó.
Eléyìí ò gùn dáadáa, ìtò gùn dáadáa tí bàbá máa tún ti sọ débi àwọn baba ńlá wa, ìyẹn ni mo fẹ́ play fún wa. Ó bàbá dídì fẹ́ ni wọ́n sọ báyìí ni pé ẹni bá lóògùn, ẹ jọ̀ọ́, ẹ kó wá oògùn oògùn. Mo bọ̀, ẹ jẹ́ lọ gbé yẹn wá, ìyẹn gùn dáadáa. Eléyìí ṣókí lọ́bẹ̀ oge nìyẹn tiẹ̀. Bàbá ní ẹni tó bá ti ní oògùn, ẹ jọ̀ọ́, ẹ kó bọ́ síta. Tẹ́ ẹ bá kó bọ́ síta, ìkàlẹ̀ ṣe fún wa, bí ọba Olúwo ṣe sọ nìyẹn. So ọba Olúwo mọ̀ wípé oògùn wúlò fún wa. Ọba Olúwo mọ̀ wípé oògùn ó ṣe nǹkan ta lè ignore, ta lè sọ wípé tiẹ̀ bá wọn. Yes, this is the video now, ó ti gbede. Ọba Olúwo mọ̀ pé oògùn ó ṣe nǹkan ta lè sọ wípé báwo ló ṣe jẹ́ nílẹ̀ Yorùbá ni ọba Olúwo condemn gbogbo oògùn Ló yẹ̀yẹ́ gbogbo àwọn oníṣẹ̀ṣe, ló bloody fún gbogbo wọn. But today is now begging. Ẹ wá gbọ́ òun ni.
To anybody that wants to make mouth about voodoo, àwọn agbára àwọn bàbá wa, show them you have it. If you have it and you are not using it, it means you don't love us.
Ṣàgbọ́.
So please.
Ṣẹ́pọ̀gùn wà, ọmọ Olúwo ní ẹ tí gbọ́tọ̀ ó sì gbọ́. Ọmọ Olúwo ní, if you have it, you don't use it, it means you don't love us. Please, please, olú ah, ó yẹ kí gbogbo àwọn oníṣẹ̀ṣe, in fact, ẹ̀yin oníṣẹ̀ṣe kan pàápàá gbà mí, ẹ máa ń fọ́ ní síyàn ìjà yín ṣòro gbé. Ó yẹ kí gbogbo oníṣẹ̀ṣe ti jáde kọ́ ti pieces Olúwo báyìí, wọ́n wá sọ fún wípé agbára àwọn baba ńlá wa tó lòun ti kó gbogbo ẹ̀dànù ní palace, pé pàǹtí nìyẹn, kó lọ kó jáde, òun la fẹ́ fi ṣígun fún Fúlàní. Fún tó yẹ kó ṣe fọ́bọ Olúwo nìyẹn, because ọba Olúwo wá sí gbangba ìta ni. Ẹ bá mi ṣí ẹ̀ṣọ́ ìfáwọn oníṣẹ̀ṣe. Ọba Olúwo wá sí gbangba ta ló ti wá yẹ̀yẹ́ gbogbo ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá. Ó ní gbogbo ìṣẹ̀ṣe àwọn baba ńlá tó wù bá ní palace, òun ti gún gbogbo ẹ̀dànù, ó ní pàǹtí ni, ó ní pàǹtí ni. Ó ní gbogbo àwọn bàbá yẹn nígbà ayé wọn náà, ogun ká ogun òṣì ni wọ́n ní, wọ́n dẹ̀ ti kú, wọ́n ti kó gbogbo ogun wọn lọ. Ẹ rí pé mi ò fi àlẹ́jì sí. Tó bá jẹ́ wípé mi ò gbọ́ látẹnu ọba Olúwo, máa fi àlẹ́jì sí ohun tó sọ ni. Ó ní lẹ́yìn Quran, lẹ́yìn aláwọ̀, lẹ́yìn kìíní kan, ó yẹ̀yẹ́ gbogbo oníṣẹ̀ṣe, ogun gbogbo wọn. Ó ṣe títí títí tí ó ní wèrè èèyàn ló máa pa kájà ló máa ó. No, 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 no. That Olúwo for today, ibi tẹ́ bá ti mọ̀ wípé ọ̀rọ̀ bandit Nàìjíríà ó ti kọjá bẹ́ẹ̀. Ẹ má gbàgbé o, pọ́dọ̀ wọn lókè lọ́hùn yẹn náà lolúwo ti lọ fẹ́ yàwó. Ọmọọba Katsina àbọ̀mọba bolo fẹ́ sílé, ẹ má gbàgbé o. But for him now to come outside laughter making mouth wípé bandit ò lè wọ̀ lúwo, ìjọ tí bàbá máa ṣe fídíò tó máa pe àwọn Fúlàní lúwo, the video is here, ó kàn gùn ní 25 minutes. Kẹ wá wo body language ọmọ Olúwo. Kí ló máa ń pe kíní? Ó ti wà lára ẹ̀, kò gbádùn mọ́. Ìrònú, ìbànújẹ́ kidnapper ó ti wà lára Olúwo. Ẹ ti mọ̀ wípé ọkọ̀ Olúwo kò balẹ̀. Bólúwo dẹ̀ ṣe wà yẹn, tó bá gbọ́fẹ́ Ọlọ́run, òun nídìí visa wọ Canada. Canadian passport ló wà lọ́wọ́ Olúwo. Bàbá ṣẹ̀ṣẹ̀ wá rí new Canadian passport wọn ní January ọdún yìí. Canadian passport blue pálí gbágbágbá, kò sí country tí ó wọ̀, òun ló wà lọ́wọ́ ọba Olúwo. But èèyàn wá lè ti tó wípé òun ní irú kan bẹ́ẹ̀ lọ́wọ́, kó nílé bàbá ẹ̀ kó bàjẹ́. Ìlú Nàìjíríà, ilẹ̀ Yorùbá lọ́bọ Olúwo ti níyì. Bó bá wọlé sí Canada, ìwé àwọn ìkọ̀kọ̀ náà ni wá. Ẹ gbọ́, kò sí bùgá ní Canada. Olówó níbí, ọlọ́lá níbí, kíní kan níbí jùmọ̀ full. Àfi tí àwa takọ̀ jẹ́ ti tiẹ̀, tá bá ní ká tẹ̀lé kọ́ṣọ̀ wa la máa ṣe kábíyèsí o, kábíyèsí la máa kúnlẹ̀. Ìlú òyìnbó máa ń bọwọ́ ni, wèrè á bọwọ́ lọ́wọ́ ẹ, aṣíwí á bọwọ́ lọ́wọ́ ẹ. Àwa la máa pọ́n wọn lé, la máa kúnlẹ̀, la máa ṣe sáńkì o, kábíyèsí, la máa rá bàbà. Tó bá kúnlẹ̀ gbọ́ níwájú òyìnbó, òyìnbó máa wọ pé kí ló ń ṣe ẹ́. So oyè tó wà lọ́wọ́ wọn yẹn, ó jẹ́ wọ́n lógún gidi, nítorí pé kí ni, ibi tó ti níyì ni wọ́n ti lò. Wọn ò wá lè torí ẹ̀kọ́ ní kí Nàìjíríà bá jẹ́ tó láwọn ní Canadian passport. Ọba Olúwo ti wá rí sí pé kíní yìí sí ẹ ó ti dojú kókó. Ọba Olúwo wá bẹ̀bẹ̀. Ẹnu tí ìgbé ọba Olúwo tó fi bú òrìṣà, ó wá padà fi lọlẹ̀ níwájú òrìṣà. Mi ìwà mọ ohun tí gbogbo àwọn oníṣẹ̀ṣe wò tẹ́ wá ti máa bá mi fún bàbá ní gbàgbó content lọ́tún lọ́sì pẹ̀lú fídíò tí bàbá ṣe, tí bàbá lè sọ wípé please bring it out. Ó kọ́kọ́ fẹ́ díbọ́ pé fújó, bàbá wá ní pé wọ́n ọ̀rọ̀ fújó kọ́ lélẹ̀, jẹ́ ìfìtìjú kárò. Bàbá ní oògùn àwọn baba ńlá wa, lẹ́ni tó ní kò sí oògùn kankan, àwọn baba ńlá wa ti lọ́wọ́, ti kó pàǹtí wọn lọ. Ìbẹ̀lẹ̀ yìí wá jókòó. Mo advice yìí, tẹ́ bá opportunity àti jápa, ẹ jápa. Fúdó ẹ jẹ́ àtúbọ̀ owó rẹ̀ àti ẹ̀tí gbọ́tọ́ náà àti gbọ́tọ́ owó ni bàbá ní fúdó ó yá.
To anybody that wants to make mouth about voodoo and àwọn agbára àwọn bàbá wa, show them if you have it and you are not using it, it means you don't love us.
Ẹ Ṣé gbọ́?
So please, anybody has a voodoo that can kill bandits and take bandits off Nigeria, not only in Yoruba land, to take it off.
Eh? Ẹ bá mi bí Olúwo léyè wípé Kùránì tó sọ wípé òun nìkan nìyẹn, kí ló dé tí Kùránì ò bá wa lé bandit kúrò nílẹ̀ Yorùbá? Ó yẹ kí n dọmọ pọ̀ máa ń sìn, ó yẹ kí wá ṣe kọ́lé ìṣòwò fọ́bọ Olúwo ni, ká wá fọ́bọ Olúwo cruise. Yes or no? Ṣé ká padà wá kí wá fìyẹn lọ ṣa gbogbo àwọn fídíò ibi tó ti bú gbogbo ògùn, tó ti bú gbogbo àwọn oníṣẹ̀ṣe, tó ti ní Kùránì nìkan ló lè gbàyàn? Tẹ bá fẹ́ kí n lọ ṣa gbogbo fídíò yẹn wá, ká wá fi ṣe kọ́lé ìṣòwò fọ́bọ Olúwo, má lọ ṣàwá, we will come and do it.
Ó ní Kùránù nìkan ló lè gbàyàn, Allah nìkan ló lè gbàyàn, kò sí nǹkan tó jògùn. Yes, okay, I will do that before this week runs out. I will do it. Ó ní Kùránù nìkan ló lè gbàyàn, kò sí kankan. But today baba is begging wípé ẹ jọ̀ọ́. Ah, mo ṣẹ̀ṣẹ̀ rí comment èèyàn kan lórí YouTube. God bless you, I will do that. Ẹ ṣé gan ni. Ẹ jọ̀ọ́, YouTube tí ó bá wá jẹ́ tẹ́tí wò mí, wọ́n ti strike the other YouTube mi yẹn, wọ́n ti strike ẹ̀. YouTube mi tí gbogbo èèyàn mọ̀, wọ́n ti strike ẹ̀. A lè ṣe anything lórí ẹ̀ for now, for good 3 months. So ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ń wò mí látòrí àwọn other YouTube tí mo lò yìí, ẹ bá mi share, ẹ bá mi introduce ẹ sáwọn èèyàn, ẹ bá mi subscribe sí ojú òní tí ẹ̀yin tẹ́ ẹ bá wá wò mí bẹ́ẹ̀, ẹ bá mi lọ síbẹ̀, ẹ bá mi lọ subscribe sí Amazing TV àbí Lady K Ìfẹ́ Olúwa yà YouTube. Ẹ jọ̀ọ́, news carrier wa, wọ́n ti news ẹ̀. Ẹ bàbá wa bẹ̀bẹ̀ pé ẹ jọ̀ọ́, ẹ lọ wo body language Olúwo lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ mọ̀ pé yes, Olúwo gan ti mọ̀ pé ẹ ó ti dọbẹ̀, ó ti dòun lóbì ṣeré-ṣeré mọ́, lóbì ṣeré-ṣeré lẹ́ni tó máa lé fìrì gọ̀gọ̀ fún, tó máa lé fìrì gọ̀gọ̀, tó máa léwé láwàdí sórí mọ̀lẹ́bíà lòun, igbákejì kìíní kan lòun. Àwọn baba ńlá wo? Àwọn baba ńlá, inú ẹ̀ṣẹ̀ ni wọ́n kú sí. Inú ẹ̀ṣẹ̀ táwọn baba ńlá yẹn kú sí lẹ́nu Olúwo, ẹ̀ṣẹ̀ yẹn lolúwo wá ń sọ sí pé kẹ́ wá fi gbà wá lọ́wọ́ bandit yóò. Olúwo láwọn baba máa lọ bẹ́ẹ̀ ṣa gbogbo fídíò ẹ̀wọ̀n Olúwo. Ọmọ Olúwo ní wọn ò mọ Ọlọ́run, inú ẹ̀ṣẹ̀ lọ kú sí, òun ló fi ń ṣoògùn, ló ṣe ń ṣètùtù, ó lọ kú sínú ẹ̀ṣẹ̀ ni, wọn ò mọ Ọlọ́run. Olólùwù kan ṣoṣo tí ò pé méjì ni Allah. Gbogbo wọn náà tún pariwo Allahu Akbar lẹ́yìn ẹjọ́ náà lọ́hùn. Ẹ̀ṣẹ̀ yẹn ń sì ní Olúwo ní kí wọ́n fi gbà wá lọ́wọ́ bandit. Ọmọ Olúwo, in fact, àti tó bá sọ pé nínú gbogbo ọba ta ní nílẹ̀ káàárọ̀ òjíire, ta ní number one ọlọ́gbà, ẹ má làágùn jìnnà, ṣàlàyé lọ́mọ Olúwo báyìí. Ọgbà kan ṣoṣo ta ní nìyẹn, ọgbà tí ò pé méjì, òun nìyẹn. Mo dẹ̀ pariwo gbà yẹn lọ, mo ní à, ẹ̀yin tẹ́ bá ló ń tẹ̀lé polúwo, ó wàásù Kùránì fún yín, ẹ má padà tẹ́ ẹ. Olúwo fún wa rẹ̀ bó ṣe wà yẹn, tó bá rẹ́ni fún ní àyẹ̀tà àtàgbẹ́fò wà láìtàláì, ó máa gbà. Ẹ gbọ́ nǹkan tí àáfàá Àbíbù Lágbàjì sọ ni. Ẹ̀yin tẹ́ bá rí show yẹn, ẹ jẹ́ kí n mọ̀. Tẹ́ bá wá rí, ẹ lọ sórí YouTube mi tí mo lọ strike wá yẹn, ẹ rí bẹ́ẹ̀. Ó dùn mí pé so many videos bẹ́ẹ̀ là ń gbé sí, but ẹ máa rí gbogbo àwọn program yẹn wèmí níbi ò lè ṣẹ́ nìtì lórí ẹ̀. Àáfàá Àbíbù Lágbàjì ní ìyà ò dá o. Ọ ní lọ́wọ́ táwọn wà yìí, táwọn bá rẹ̀ tó máa fáwọn ní nǹkan táwọn máa fi sí gbẹ́rẹ́ ní àáfàá Àbíbù Lágbàjì tí wọ́n ń pẹ̀lú àwọn mùsùlùmí ẹgbẹ́ wọn lọ́ máa lé àwọn oníṣẹ̀ṣe kúrò ní Ìlọrin, wípé àwọn ò ṣe ẹlẹ́bọ, oníṣẹ̀ṣe ẹlẹ́bọ ni wọ́n. Ìlú Ìlọrin, ìlú Kùránì ni, Kùránì làwọn gbójúlé. Àwọn náà padà dẹni tó bọ́ta tó wá lanu wọn báyìí sọ fún gbogbo ayé wípé ẹni bá ní ohun táwọn lè fi sí gbẹ́rẹ́, gìgìdá bàbá bá wọn, àwọn ṣetán àti gbà wọ́n, nítorí kò sóògùn, kò sóògùn ìbọn, kò sóògùn kidnapper nínú Quran. Wọ́n lẹ́ni tó bá ní nǹkan tó lè bá àwọn jó papọ̀, tó máa dì, tó máa fi sápò fún ìṣọ́ra, wọ́n làwọn ṣetán àti gbà o. Wọ́n ní program táwọn wá tó fi sọ̀rọ̀ yẹn, wọ́n lọ́kọ̀ọ̀kan làwọn fi dé program yẹn, ọkọ̀ àwọn ò balẹ̀. Wọ́n níbi tó wá dé dúró sí, àwọn nídìí gbẹ́rẹ́ láwọn tó ń condemn wọn tẹ́lẹ̀. À ń sọ fún yín wípé ìṣẹ̀ṣe, a lè condemn ẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ó ṣe pàtàkì, ó ṣe kókó, nítorí ìjọ tójú ogun bá le bí wí tó le lọ́wọ́lọ́wọ́ báyìí ni ẹ pé àwọn alálẹ̀, ẹ rán wọn níṣẹ́. Mo ti ẹ̀rí comment èèyàn kan, ó ní Lady K, tó bá ti ń pa alálẹ̀, ó ń ṣọmọ Jésù mọ̀. Ẹ̀yin lẹ máa jọ́ọ̀jì mi pé mi ṣọmọ Jésù mọ̀. Dey play lórúkọ yín. Mo sin Jésù jù yín lọ, mo nígbàgbọ́ nínú Jésù jù yín lọ, ṣùgbọ́n Bíbélì náà ló fi yé wa pé ẹ fi ti Késárì fún Késárì. Ẹ rò bí lásán ni mo kọ gbogbo àwọn kinní yẹn sílẹ̀ ni. Mo ṣe program kan ní ìjọwọ́ bíbá yìí, bàbá mi wo program yẹn, wọ́n fẹ́ rẹ́rìn ikú. Wọ́n wá send voice note sí mi, ohun tí mi ò tún wá mọ̀ nípa ibi tí mo ti jáde wá, wípé wọ́n tún gbé eégún ní ilé bàbá mi. Bàbá mi wá sọ fún mi, bàbá mi wá ṣe voice note ẹ̀ ránṣẹ́ sí mi ni mo túmọ̀ pé so ìdílé tó kó gbogbo kinní ìdání gidi ni mo ti jáde wá, ṣùgbọ́n kọ́ Jésù ni mo tẹ̀lé. Mi wá ní nítorí pé mo tẹ̀lé Jésù kí wá ní kí wọ́n jókòó tẹ́tẹ́rẹ́tẹ́. Ṣé bí èmi ṣe ń sin Jésù mi ni wọ́n ṣe ń sin títí ẹ? Ìbéèrè ni o. Bí mo ṣe wà yín sí, bí Boko Haram kó bọdé, ẹ̀jẹ̀ Jésù ni mo sọ fún yín lẹ́ẹ̀kan. Ṣé mo pé yìí sì ni ìjọ tí mo máa pe ẹ̀jẹ̀ Jésù 3,000, ṣé mo yẹ hours to take me? Tí bá sọ fún yín wípé mo ti jókòó báyìí tí mo dẹ̀ ń pe ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù ní 20,000 times, ṣé máa believe? Ṣé máa believe? Èèyàn tó bá lè believe ẹ̀, kọ́kọ́ sí comment section fún mi. Mo sọ fún yín pé tí bá ń ṣe eré, òótọ́ ni mo sọ fún yín.
That is why tèmi ò ṣe bẹ̀rù anything. Ibi tí mo ti jẹ àṣejẹ tèmi nìyẹn. Mo dẹ̀ máa ń sọ all the time wípé àṣejẹ tèmi tí mo ń jẹ, ẹ̀jẹ̀ Jésù ni. Ìwọ tó bá wá fẹ́ jẹ́, jẹ́ pẹ̀lú inú mímọ́, ọkàn mímọ́. Òótọ́ inú tèmi náà mọ́, because ènìyàn ẹlẹ́ran ara ni mí, mi ò lè má dẹ́ṣẹ̀, ṣùgbọ́n mi ò kí ń da jìnnà, nítorí pé kí ni tí n bá da jù, èmi náà mọ nǹkan tó máa jẹ́ outcome ẹ̀. Gbogbo tó ń sà síbi tí ò wọlé yẹn, ṣíkí ló máa wọlé. Gbogbo tó ń ṣe kíní kan péṣípéṣí báyìí yóò mọ wọlé. July 1st, ẹ mọ tí mo fèsì níjọ́ yẹn ní nílé Chief Sunday Igboho táwọn DSS kò bọ́dé. Èmi fẹ́ bọ́ta sínú compound báyìí, lẹ́bí ẹ̀dẹ̀ sọ wípé tó bá ti bọ́ta, ó tún fún mi ní ibi tí ìbọn yẹn máa ti bà mí. Ó ní bíbá yìí ìbọn yẹn máa ti bẹ̀. Bí mo fẹ́ sílẹ̀kùn kí bọ́ta báyìí tí mo ṣe fídíò lọ́wọ́, ó ní tó bá bọ́ta, ìbọn yẹn á bá ìwà dẹ́kun ibi tó ti máa bẹ̀ẹ́ ni. Mo sáré bu ẹ̀yìn mi sọ ni mo fi reverse wọlé padà ni mo sọ kọ́kọ́rọ́ sílẹ̀kùn. Tí n bá sin Jésù dáadáa, mi ò lè rí opportunity tí mo rí jọ yẹn. So kì í ṣe gbogbo èèyàn ni màá wá tọ̀. I won't deceive people láyé mi. Ara sísin Jésù mi tẹ́mi fi dira mi, tí bá sọ fún yín pé ẹ dira, ẹ dira, ẹ dira, there are so many ways tẹ́ lè fi dira, but ẹ di dáadáa. Kì í ṣe kẹ́ máa ṣe báyìí, ṣe báyìí. Tẹ́ bá dira, kò ní ṣiṣẹ́ fún yín. Nígbà tó ní "Who is Lady K? Who is Lady K?" Fúnrara DSS ló tún sọ fún DSS ẹgbẹ́ pé mi kọ́ ni mo Lady K. Gbangba ta ni mo ti sọ yìí náà? Kì í ṣe mi nìkan mo wà bẹ́ẹ̀ jọ yẹn. Gbogbo àwọn tọ́jọ́ kó wa ń jọ yẹn, they can be ẹlẹ́rìí mi, ẹlẹ́rìí ni gbogbo wọn jẹ́. Mo kàn wojú gbogbo ọmọ mo fún wọn signal pé ṣáà jẹ́ kó máa dára wọn láàmú bẹ́ẹ̀. Ọ̀dọ̀ pé "This is Lady K." "No, she's not the one. This is Lady K." "No, this is not, she's not the one." Mo dira ni o nínú ẹ̀jẹ̀ Jésù. Mo dira ni. Gbogbo room tó wà ní olóyè bẹ́ẹ̀ lọ yí straight bullet sí. Room mi nìkan ni wọ́n yí straight bullet sí. Room mi tí mo wà níjọ́ yẹn, ní July 1st yẹn, 2021 yẹn, room mi nìkan ni wọ́n yí straight bullet sí. Púpọ̀ náà àwọn tí ìbọn bá, straight bullet ló bá wọn, straight bullet ló bá wọn. Room bí tí mo wà nìkan ni wọ́n yí straight bullet sí. Wọ́n dẹ̀ fẹ́ yìí, wọ́n tún control ara wọn. Nígbà tó ní ìṣílẹ̀kùn tí mi ò ṣílẹ̀kùn, wọ́n fẹ́ ni wọ́n sọ báyìí pé àwọn máa spray gbogbo room yẹn pẹ̀lú ìbọn. Mi ò dáhùn, mo jòkó sínú cupboard aṣọ síbẹ̀. Gbogbo jíjòkó mi yẹn, mo wà lórí ẹ̀jẹ̀ Jésù ni. Òun làwọn tí mo jòkó lé tẹ̀mítẹ̀mí, tọkàntọkàn, tí gbogbo ẹ̀ mo kọ́ pé ẹ̀jẹ̀ Jésù sì kó mi síbẹ̀ ni. Nígbà díẹ̀ ṣẹ̀ṣẹ̀ mú mi bọ́ta tó kó fọtí fún mi, ẹ̀jẹ̀ Jésù náà ni mò ń pè, ẹ̀jẹ̀ Jésù ni. So béèyàn kan bá wá sọ pé kò sí nǹkan tó ń jẹ́ alálẹ̀, you are deceiving yourself. Alálẹ̀ wà. Mo dẹ̀ máa ń sọ, mo dẹ̀ máa ń condemn religion kankan. That is why I don't condemn any religion, yàtọ̀ sí táwọn Boko Haram wá ṣe é sìn. I don't condemn religion. Ó yé Elédùmarè, Ọlọ́run mọ bó ṣe máa lo gbogbo kinní fún wa. Mo ti sọ́rí lórí ètò, mo ní tó bá jẹ́ wípé mi ò ní Jésù ni, màá burú bí ìṣọ̀pọ̀ náà, màá kàn máa pa àwọn èèyàn lọ ni. Èyí tó bá máa wo program yẹn, ti gbọ́ statement yẹn rí lẹ́nu mi. Màá máa pa àwọn èèyàn lọ ni, torí mo ṣe wà, mo mọ̀ pé mo burú. Mo hate irọ́, mo hate cheating, mo hate cheating. Irú gbogbo tí Nigerian government ṣe fún wa, ìmá kàn máa pa wọn lọ ni tí bá ní agbára ayé yẹn. Wọ́n torí pé mo wà nínú Kristi, àwọn nǹkan kan wà tí mi ò lè ṣe. Ara tí mo lè fi sọ wípé torí ẹ̀ náà ni Jésù ṣe gbé gbàgbọ́ wá fún wa nìyẹn, because tí ìbálẹ̀ sí gbàgbọ́ yẹn ni, ah, máa sọ lórí gidi gidi gan. Mo rántí nígbà tí mo wà ní kékeré, èmi máa ń fi ẹ̀mí òkùnkùn, mo máa ń fi ń tákù ni. Ojú ìyá sẹ̀lẹ̀ rí báyìí kó tó gba gbogbo agbára òkùnkùn yẹn kúrò lọ́wọ́ mi. Ìyá tó bí mi, she really try, she's a mother. Nígbà tí mo wà kékeré, tí bá sọ fún ẹ pé mo dẹ̀ ṣe lọ, yóò máa lọ kú ni, ó lọ kú ni, kò sí èyí tó máa yẹ, ó lọ kú ni. Wọ́n á wá lù mí, lù mí, lù mí, lù mí, àlùfẹ́ kú. Kó wá jẹ́ pé ẹ̀mí yẹn lolúwẹ̀ wá gbé dàgbà, ṣé màá nice? Mi ò lè nice. But nígbà tó dé stage kan, wọ́n rì mí bọ́nú bó ẹ̀jẹ̀ Jésù, wọ́n lé ẹ̀mí yẹn jáde, wọ́n lé jáde. Great grandma mi tó máa sọ pé, "Ah, àwọn yìí ló máa jogún àwọn oníṣàngó ni wọ́n." Wàhálà, mi ò dàgbà débi kankan tó lọ fi bá mi pa wọ́n, because ó bá yẹ pé ìyá yẹn wà láyé tí mo fi dàgbà ni, gbogbo agbára òkùnkùn, ẹ̀mí burúkú yẹn, ìyá mi ò ní rí gbà kúrò lára mi. Àwa wá fún mi ní agbára ìṣẹ̀ṣe yẹn mọ́, àwa di double, àwa di yóò ṣà. Mi ò dàgbà débi kankan tí ìyá yẹn fi jáde láyé. Ìyá yẹn nífẹ̀ẹ́ mi dákú. Ológun pọ́nbélé dẹ̀ ni wọ́n, oníṣàngó ní ìyá ìyá mi. Mo ti sọ́rí lórí ètò yìí. So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, kí wọ́n máa condemn religion. Tí bá sọ fún yín pé ẹ lọ dira, bó bá jọ́nà àdúrà ló lè fi dira, dí dáadáa. Bó bá jọ́nà mùsùlùmí ni dídí, bó bá dẹ̀ jẹ́ tíṣẹ̀ṣe ni, ọmọ máa ro sẹ̀, máa wojú wúṣe lọ dì í, ṣáà ṣèkà. That is my own. Olówó tó sọ wípé ànábì nìkan ni, kò ṣe wọ́n máa lo ànábì yẹn nísìn wáì tó ń wá dúfú. Ẹ jẹ́ agbọ́bọ olúwo tán kára dọ̀ program. Ẹ jẹ́ mo sọ, mo ṣe program, mo sọ pé mo ṣe wáyé, àwọn òbí mi wọ́n jẹ́ kí n lọlé, tó wọ́n mọ̀ pé mo burú, wọn dẹ̀ mọ̀ pé mo ti ní Kristi. Wọ́n mọ̀ pé mo ti ní Kristi, but wọ́n máa wò pé Tó bá ṣe kinní báyìí, tó yẹ kó má láìka àti kọ̀yà fún yẹn, ó tún lè lọ gba gbogbo kinní yẹn, which is not. Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ last week ni mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé ilé eléégún ni mo tún ti jáde. Ilé eléégún program báyìí ni mo ṣe, ni mo kàn ṣáà ń sọ gbogbo ẹ̀ mọ́ra wọn. Ní daddy mi wò lọ́rẹ́ rí pé, ah, ọmọ yìí lọ́rẹ́ ṣẹ̀ wá ṣe voice note ránṣẹ́ sí mi pé ní ilé àwọn níbi báyìí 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 báyìí, ọmọ eléégún ni ẹ́. Mo ní ẹ́ẹ́. So mo kó gbogbo agbára yẹn, èmi kan lọ́mọ èṣù àwẹ̀lé, èmi kan lọ́mọ eléégún, èmi kan lọ́mọ oníṣàngó. Ẹ̀ dẹ̀ lè rí anything that has to do with those things lọ́dọ̀ mi. Jésù mi ni mo bá dúró, mo dẹ̀ ń jèrè ẹ̀. Mi wá létí tó wí wípé mo ti wá wà nínú Kristi, kí wá sọ fún wọn wípé bí mo ṣe ń tọ́ ni ó ṣe tọ́ o. Ohun tí mo faradà, ṣó lè faradà? Ṣó lè gba wẹwẹ àgbàfẹ́ kú? Ṣó lè gbà? Ṣé gbogbo èèyàn ló lè gbà? Tó bá jẹ́ wípé ìṣẹ̀ṣe ẹni wàá ṣe tó máa mú ìrọ̀rùn dé bá ẹ, ọmọ má gọrẹ o. Tó bá dẹ̀ jẹ́ Jésù ti tèmi tí mo sìn tó mú ìrọ̀rùn dé bá mi náà ló máa ìwọ náà fẹ́ sìn ọmọ sí dáadáa. Ìrọ̀rùn ń bẹ nínú Jésù sísìn, ayọ̀ wà ń bẹ, ògo wà ń bẹ, ọlá wà ń bẹ. Bó dẹ̀ jẹ́ ṣẹ̀ṣẹ̀ náà ló fẹ́ ṣe, tó bá ṣe lọ́nà tó tọ́ tó yẹ, wàá ráyọ̀ ń bẹ náà. Ẹ já gbọ́ bàbá bàbá tó wà babaláwo kiri báyìí. Ṣé ló yẹ kí gbogbo àwọn aláwo pátápátá kí wọ́n ṣọdún fún ọba Olúwo? Ṣèbóun ló ránṣẹ́ sí wọn pé kó jọ kó gbé bọ́ síta? Ó wá yẹ kí gbogbo wa jáde sọ́bọ Olúwo in a big way tí ò ní expect.
To all the anybody that wants to make mouth about voodoo, àwọn agbára àwọn bàbá wa, should you have it, you have it and you are not using it. It means you don't love us. So please, anybody has a voodoo that can kill bandits and take bandits off Nigeria, not only in Yoruba land, to take it off Nigeria, because if you take it off Yoruba land, it's still your next door neighbor is the north. So don't say Yoruba land is the only one you want to take bandit out. We have to take bandits out of Nigeria.
Àníṣe ẹ ṣe gbòòsà fọ́bọ Olúwo máa yẹn ní ọpọlọ. Ṣé mo rí sí tí bàbá ṣe ń bẹ̀bẹ̀ wípé ẹ má jẹ́ kó mọ́ nílẹ̀ Yorùbá nìkan, kẹ́ tún lọ sí north, kẹ́ lọ bá wọn lé Fúlàní pẹ̀lú oògùn àwọn títí bàbá títí wá. Ṣé mo pé ìyàwó wọn àwọn yẹn ló ti wá, ó dẹ̀ ti ṣàbíamọ fún bàbá. Bàbá yẹn nífẹ̀ẹ́ àwọn ẹbí ìyàwó wọn, wọn ò fẹ́ kó fara káṣá, because tí àwọn ẹbí ìyàwó wọn bá fara káṣá, ó máa kàn wọ́n. Òun ló ṣe ní kẹ́ tún lọ bá wọn lé wọn nílùú àwọn ìyàwó wọn náà. Ẹ pé Olúwo gbọ̀ngàn ó yà, à ń gbọ́, à ń gbọ́.
And this is what we do. If you are any babalawo or oníṣègùn, if they have that power, they should come. We will support.
Ṣé pé bàbá ò lo fúdù mọ́? Bàbá wò pé bí mo ṣe pé fúdù yẹn, ó lè má yé wọn. Bàbá wa ní ìfìyà babaláwo àbí oníṣègùn, they should come, we will support them. Bàbá jẹ́ kó yé gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe wípé àwọn ti ṣe tán o láti support yín, ohunkóhun tẹ́ bá need láti fi gba ìran Yorùbá, ọmọ Olúwo láwọn ṣetán àti provide. Ẹ bá gbọ́ lọ tóbi lọ́ba, ẹ bá mi ṣe aláwákúbá aláwákúbá ọmọ Olúwo. In fact, ẹ̀dá ni bàbá yẹn. Bàbá láwọn ti ṣetán láti support o ní bàbá tó láwọn olóòórùn. Ok, màá fẹ́ folúwo kúrú sí pa. Ó yá, à ń gbọ́.
We will support them if they are not lying. No, it's too much lies.
All right.
Ṣé ti gbọ́? Bàbá dídẹ̀ bá ti parọ́ o, tó jẹ́ tòótọ́ ni fúdù wà o, lóògùn wà o, ẹjọ́ torí Ọlọ́run, tí ẹ bá lò, bàbá níkàlẹ̀ fi ṣe. Ibẹ̀ ni kẹ́yìn wá jókòó, kẹ́ máa retí ìjọba. Olúwo bàjọba jókòó, ó bàjọba sùn, ó bàjọba jí, kò dúró de ìbọn o kọ́ wá fi protect wọn o. Ọba Olúwo dúró de ìbọn o. Ọba Olúwo lẹni bá lóògùn, oògùn ló lè gba ilẹ̀ Yorùbá ń sìn, kò ń ṣe Kùránì o. Wọ́n ní kẹ́ gbé bọ́ síta, ẹ̀yẹ wá jókòó tẹ́tẹ́rẹ́tẹ́, kẹ́ máa ṣe kíni, kẹ́ máa ṣe mìdí bẹ́ẹ̀, kógun wọlé kàyín mọ́. Kò tún wá tán síbẹ̀ o, kò tán síbẹ̀. Olúwo tún láwọn máa sponsor. Ṣebí ṣe ló yẹ kó Olúwo ránṣẹ́ sí ìjọba? Ọ̀pọ̀ gbogbo eléyìí, Olúwo tún ṣe pé àwọn Fúlàní tó wà nínú wò, Olúwo tún bẹ̀ wọ́n. Fídíò ẹ̀ wà lọ́wọ́ mi, 25-minute video lolúwo lò pẹ̀lú àwọn Fúlàní. Wọ́n dìde pé wọ́n wọnú palace báyìí ni bàbá ṣìpẹ̀ fún wọn pé máa fún yín lówó, máa fún yín lóúnjẹ, nǹkan kíkan tẹ́ bá fẹ́, ẹ wá béèrè, ẹ má dáràn sílùú, ẹ má dáràn sílùú, ẹ má gbàbọ̀dé fúlùú. Bàbá ń ṣìpẹ̀, bàbá tó ní Fúlàní ò lè wọ̀lú, bandit ò lè wọ̀lú. Ẹ jòkó, tẹ́ bá rọ opportunity àti jápa ẹja, tí ẹ bá wá rọ opportunity, ẹ lọ dira. If you want to dira in Jesu, go and dira in Jesu. Hello.
Yes, hello. Hi, may I speak to the owner of Lady K, please?
Yes, this is me. Yes, I'm hearing you. I'm good.
You know what? Anything that has to do with online this thing, I don't have interest in it because I need to be very careful with all this scam. I have seen a lot. So there is no question you will ask me. I won't answer you. If anybody wants to ask me anything or want to assist me on anything concerning this Google Map or whatever, it should walk down to my store. But calling me online, I will not answer you. I've passed through a lot with these fraud people. Yes, face to face, yeah. And you are free to come, book the appointment and come. And you have to come with confirmed evidence that I will know that you are not scam. Uh-huh. Come with it. Don't send it to me. Just come with it. Don't send it to my phone. I would give you my name. It's part of what they used to scam me. I'm not going to give you anything, any one of my information. Yeah. You're welcome. Èmi $5,000 ló lọ lọ́wọ́ mi tí mo ti gbọ́n. Èyí ń gbọ́n lẹ́ẹ̀mejì, ẹ̀kan náà ni. Àwọn scam yẹn pọ̀. Wọ́n á ní àwọn kinní kan, àwọn ṣiṣẹ́ fún kinní kan complain, kinní kan kinní kan, àwọn fẹ́ bẹ́ẹ̀ ṣe set up. Àwọn míì tẹ̀ tún pè láti wá ní látọ̀dọ̀ àwọn Google làwọn tí ń pè. Wọ́n wá máa béèrè information. Tó bá ti lè fún wọn báyìí, wo wàá kàn máa gbà láti ní pámpámpámpá, owó ti lọ. $5,000 ni mo pàdánù. Ibo la bá ètò dé? Ibo la bá ètò dé? So bó ṣe jẹ́ nìyẹn. Lọ dira jàre, ẹ wá rajà, ẹ wá ra ohun tí mò ń tà. Mo wà ní 76 Wentworth Street. Ṣé mo béèrè orúkọ mi nì fún ẹ? Ẹ èmi ọmọ ọlọ́mọ, mo ti gbọ́n. Ilé ìṣiṣẹ́ ijó ní lẹ́ẹ̀mejì. Ẹ wá ra ohun tá à ń ta, Lady K African Store. Mo wà ní 76 Wentworth Street, Hamilton downtown ni mo wà. Hamilton ni mo wà. Wàláì, $5,000 ni mo pàdánù. Ẹ túbọ̀ the funniest thing tí bá sọ fún yín, wàláì, bí pé mo kàn fẹ́ máa bára mi inú jẹ́ ni. Ṣẹ́rí báǹkì tó ti kówó yẹn, máa forúkọ bo báǹkì yẹn láṣìírí. Mi ló báǹkì yẹn mọ́ o, but máa forúkọ bò wọ́n láṣìírí. Báǹkì yẹn ní Canada ń bí ni o. Tí o bá ti lówó l'account, wọ́n máa fi $300 account fún ẹ. Even tó bá ẹ̀ṣẹ̀ lọ ṣí account tó lówó kankan bẹ̀, wọ́n máa fi $300. Kẹ́ máa wo benefit tó dáa o. Ṣẹ́yìn gbà táwọn people kó mi lówó tán, àwọn báǹkì bá tún fi $300, àwọn yìí bá tún kó gbèsè yẹn ṣì wà báǹkì dì sí tí mo ṣì ń bá wọn fà, tí mo ṣì ń bá báǹkì yẹn fà. Owó mi lọ o, but àwọn wáyé sísè pé kí wá san 300 yẹn, mo ní mi ní san because mo lose $5,000, more than 5,000 gan lówó yẹn. Ṣẹ́yìn gbà tó máa ṣiṣẹ́ iṣẹ́ yẹn fún mi, wọ́n kówó yẹn lákọ̀ọ́kọ́. Mo fẹ́ sanwó lé níjọ́ yẹn, mo kàn déédéé wówó tí l'account. Ah, kí lélẹ̀? Mo bá pe bank, wọ́n bá ní àwọn Apple ló kówó yẹn. Wọ́n gbé gbogbo bó ṣe withdraw owó yẹn wá. Mi ò ń lo Apple phone, Samsung ni. Wọ́n tó bá fẹ́ ra fóònù fún mi, lọ ra Samsung. Gbogbo nǹkan mi títí lórí iPad mi, Samsung ni. Mi ò ń lo Apple. Ó pẹ̀lú tí mo fi hate Apple phone, iPhone, mo hate ẹ̀ dákú. Bọ́ bá rà fún mi lẹ́nu, wàhálà, mo máa ta ni. Mo ní mi ò lo Apple phone. Wọ́n bá lọ kèké, má worry, àwọn máa reach out sí mi padà. Ìgbà tó máa reach out sí mi after 3 days, wọ́n ṣàbẹ̀rẹ̀ sí pé béèrè àwọn question. Mo ní gbogbo nǹkan tẹ́ ń béèrè, mi ò mọ anything pa ẹ̀. Wọ́n lọ òkè, máa rówó mi padà. Mo dẹ̀ rí owó yẹn. Ìgbà yẹn kò tiẹ̀ tí pé 5,000, is around 2007. Owó yẹn padà, inú mi dùn. Ẹyẹ èèyàn àṣewọ ẹ̀ṣẹ̀ mi tí kì kankan. That was January ni, not this year o, I'm talking about last year. Ìgbà tó tún máa di towards that ending of January, àwọn people ìtura pálá wọnú account mi, wọ́n tún kó mi lówó. Mi ìtumọ̀ torí èmi ò lọ wo owó l'account àbí tí bá fẹ́ ṣe anything, bí mo fẹ́ transfer, bí mo fẹ́ anything, àbí mo fẹ́ sanwó sí credit card mi, mo kàn bá débẹ̀, mo pé owó mi tún ti lọ. Ah, mo láwọn people tún ti kó mi lówó. Bá tún pé bank, àṣé kí n ti mọ̀, kí n ti wá withdraw gbowó mi, kí n lọ close account yẹn. Owó dẹ̀ ti ń gara gbogbo ìgbà yẹn. Mo bá ṣàlàyé, wọ́n bá ní ṣé mo túmọ̀ àwọn, ah, kí ló pe orúkọ àwọn people yẹn fún mi lọ́dún náà lọ́hùn-ún. Mo ṣáà sọ fún wọn ṣá pé mi ò mọ̀ àwọn people yẹn ṣá. Wọ́n bá lókè. Mo wá sọ pé kí ló tó ń ṣe báyìí fún mi, wáyé tán ní access àti máa wọnú account mi. Àwọn báńkì láwọn sọ̀rọ̀ pé àwọn ọmọ bó ṣe ń ṣẹlẹ̀. Mo ṣáà bẹ̀rẹ̀ sí ní fi wẹ́lọ̀ fáwọn yẹn. Wá ní à wọ́n máa ń láwọn èèyàn jìbìtì gan. Owó tèmi ṣáà ti padà ní tilẹ̀ tán, lọ́wọ́ yẹn tún padà, gbogbo ẹ̀ pátápátá. Bọ́ ṣe yọ, bọ́ ṣe yọ, bọ́ ṣe yọ náà lọ́ ṣe bá mi gba gbogbo ẹ̀ padà. Ṣẹ́rí tó máa dórí ẹlẹ́ẹ̀kẹta báyìí, ẹlẹ́ẹ̀kẹta yẹn ṣẹlẹ̀ ní February 15, mi lè gbàgbé. 5,000 plus owó mi lọ. Mi ìtún tètè mọ̀ wípé nǹkan ti ṣe mí lọ́tọ̀ tìgbà tí mo fẹ́ ó dà pé mo fẹ́ rà nǹkan níjọ́ ìbá ń tap káàdì, bàbá ní kò sówó lórí káàdì mi, kò sówó kí abẹ́ ìṣàrọ́.
Bá sáré mú fún papapa tí máa yá app wò báyìí, account ti gbẹ, gbèsè tuntun ti wà lórí ẹ̀, gbèsè $300. Ah, kí lélẹ́yìí? Kò sáré pé bank ọlọ́wọ́ yẹn ti lọ over 14 days. Mo ní bí ọmọ all over 14 days owó ti lọ. And àwọn owó bẹ́ẹ̀ tó bá fẹ́ bẹ́yàn tètè recover, ó gbọ́dọ̀ jẹ́ kíákíá. So wọ́n yìí tè block ẹ̀, ibi tó wọ́n yẹn lọ, àwọn yẹn náà ní gbà lọ́wọ́. So wọ́n á divert ẹ̀ padà, wọ́n á ṣe àwọn ṣàmọ́ ṣàmọ́ bọ́ yẹn ṣiṣẹ́ yẹn. Bí mo ṣe wọ̀ nìyẹn, eré ni mo pè é o. Bówó mi ṣe lọ nìyẹn dé ní eléyìí. Gbèsè tó wà lọ báǹkì fún mi, gbèsè, mo fi ọba tó lẹ̀mí mi búra. Mo close báǹkì yẹn, wọ́n close gbèsè tó wà bẹ́ẹ̀, gbèsè yẹn wà bẹ́ẹ̀, interest. Mo wá fẹ́ san owó ọjà kan fún èèyàn kọjọ́ kan, mo wá fẹ́ lọ gbowó yẹn gba báǹkì yẹn. Mi fẹ́ dárúkọ báǹkì yẹn, wọ́n dà ìpolú ẹ̀ ń bá wọ̀ lórúkọ jẹ́, but nǹkan tó ṣẹlẹ̀ sí mi, experience mi ni mò ń sọ yìí. Mo wá fẹ́ lọ sanwó yẹn through báǹkì yẹn ni mo ti fẹ́ san owó yẹn. Wọ́n wá ní ṣé mo lá account, and that's how they do it. Tó bá fẹ́ lọ sanwó ní báǹkì kan tó lò, wọ́n máa béèrè pé ṣo lá account pẹ̀lú àwọn. Tó bá lá account pẹ̀lú wọn, ò lè sanwó ń bẹ̀. Èmi ò wá mọ̀. Wọ́n á ní mo ní account bẹ́ẹ̀ tẹ́lẹ̀ pé, but mo ti close ẹ̀. Wọ́n ní kí ló ṣẹlẹ̀? Wọ́n á explain. Wọ́n wá wọnú system, wọ́n wá rí gbogbo owó yẹn ṣe lọ up to now, gbogbo transaction bó ṣe lọ, ó sì wà nínú system wọn ní báǹkì. Wọ́n wá bó ṣe lọ. Wọ́n wá ní ṣe mi ìpa àwọn fraud department. Mo ní mo ṣiṣẹ́ bẹ́ẹ̀, mo pè wọ́n, mo ṣe gbogbo nǹkan tí mo lè ṣe pé the next tó padà sọ fún mi kẹwàá wo bí táwọn fraud tún wá gbóná dé. Àwọn fraud fúnra wọn tún wá pe àwọn báǹkì yẹn wípé mo mú àwọn tó kó mi lówó. Ìjọ tó play kìíní yẹn fún mi, mo ní this is not my voice, voice mi kọ́ lélẹ̀, mi ò mọ àwọn people yìí. Wọ́n ní but èmi mo ti authorize pé mo mọ̀ wọ́n, so wọ́n ti close the investigation, everything. Owó yẹn ṣàṣe lọ ni mo ṣàṣàlàyé ṣá. Woman yẹn wá, ó ṣàwo kiri wá ní à pé mo ṣì jà wọ́n ní 400 and something. Mo ní ẹ̀ kí ni? Wọ́n ní 300 tí wọ́n ní àwọn báńkì deposit síbẹ̀, then interest ó wá ń gorí ẹ̀ lóṣooṣù. Mo ní mi ò ní san, mi ì dẹ́ ní sanwó yẹn because that money is too much for me láti pàdánù. My business money, mo pàdánù ẹ̀. Ẹ wá tún ní kí wọ́n máa san interest. Wọ́n á sọ fún wọn, mo ní better kẹ́ close ẹ̀ finally. Díẹ̀ díẹ̀ lẹ́nìí, káàdì báǹkì yẹn ṣì wà lọ́wọ́ mi. Káàdì báǹkì yẹn ó ṣì wà lọ́wọ́ mi dédé lẹ́nìí. Mi sọ káàdì wọn nù, but mi ló báǹkì yẹn mọ́. Báǹkì tí mo dẹ̀ ń lò ní ẹ̀yìn yẹn, táwọn fraud bá ti lè wọ account mi báyìí, ọmọ àwọn yẹn kọ́ tó release owó, ọmọ message lẹ́sẹ̀kẹsẹ̀ pé owó báyìí báyìí báyìí, ṣe authorize ẹ̀? Tó bá ti lè ní no báyìí, owó máa padà lẹ́sẹ̀kẹsẹ̀ sí account ẹ̀ ni. Wọ́n ń send code tí wàá tẹ̀, tí wàá fi sọ wípé o mọ̀ nípa ẹ̀. Òṣèlú purse ní káàdì wọn wá ṣe. Inú purse lè kọ́ káàdì wọn ṣàṣì wà lọ́wọ́ mi. The thing mo keep ẹ̀, máa bá wọn keep ẹ̀ tí máa fi dàgbà, tí máa fi darúgbó. Ara experience tí mo ní ní Canada nìyẹn. So mo ti gbọ́ tó kàn lè dédé pè mí sí kò níwọ̀ kíní kan máa fẹsẹ̀ rí bọ̀, má dẹ̀ rí proof tó da kámẹ́rà máa kámẹ́rà wọ́n tó wá lù mí jìbìtì. Káàdì wọn nìyí. Tí bá ṣòro ẹsẹ̀ máa mọ báǹkì tó jẹ́. This is their card. Mi fẹ́ tẹ́ mọ báǹkì tó jẹ́. Bówó yẹn ṣe lọ nìyẹn. So bó ṣe jẹ́ nìyẹn. So ẹyẹ yẹn, ẹ máa wá ìzò ṣẹ́rí ìlú yìí. Ìlú yìí wà òkè o, ṣùgbọ́n àwọn oníjìbìtì wọn ò ṣe kó. Tó bá ti pè é báyìí, àwọn question tó ti expect ló máa béèrè. Tó bá dẹ̀ ti lè lọ fọ́ báyìí, wọ́n á wá béèrè ogun pé èmi dẹ̀ máa ṣe fún wọn. Máa ní ìwọ tó lè fún mi ní email mi, tó fún mi ní everything, tó fún mi lórúkọ store mi, you should be able to know my name. Tó bá yẹ pé tòótọ́ company tó sọ pé o ti wá ló ti wá. So tó bá ti mọ orúkọ mi, gbàgbé, kò sọ̀rọ̀. Ẹ ṣáà nǹkan tí mo sọ fẹ́lẹ̀ náà sìn. Ẹ rí mo ṣe reject ẹ, but to my surprise, mo ń bọ̀ nà, mo fẹ́ wo nọ́mbà tó fi pè mí. Àwọn olè. Nọ́mbà tó fi pè mí nì. Òtútù ti dé. Òtútù ti fẹ́ fi style bẹ̀rẹ̀ nìyẹn. Bá a ti ń ṣe pèsè yẹn nígbà gbogbo èèyàn ti ń wọ pátárìn títì, èmi á sì máa wọṣọ tútù, àfi sùúrù. Nọ́mbà yẹn nìyí. Èmi mi ní fall sí yín lọ́wọ́ mọ́ láyé. Ìgbà tí mo tẹ̀ wá ń sọ ìmí ìtẹ̀ tí ní store gbogbo gbà yẹn, so wọn ò tiẹ̀ pè mí, ọkọ̀ go to my account, wọ́n dẹ̀ gbọ́ mi lówó. So everybody, we need to be very careful tó bá wà labroad, especially this country. Ah, àwọn tó dẹ̀ ń ṣiṣẹ́ yẹn, kọ́ lè dùn kó ṣàgbéyàn. So bó ṣe jẹ́ ni ẹ wá ra táǹtà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ work wá sí store, ẹ máa bọ̀ wá. Bó jẹ́ body cream lẹ́fẹ́, bó jẹ́ African food, gbogbo oúnjẹ ilẹ̀ wa, everything ló wà ní Lady K African Store. Kò sí nǹkan tẹ́ fẹ́. Bẹ́ẹ̀ fẹ́ peanut, ẹ rí. Bẹ́ẹ̀ fẹ́ kilishi, mo ní kilishi. Ẹ̀yin tẹ́ bá fẹ́ kilishi, mo ní kilishi, mo ní peanut, ẹ mo ní ẹ̀pà, gbogbo nǹkan, obì wà, orógbó wà, atare wà, àdí wà, oyin wà. Kò sí nǹkan tẹ́ fẹ́ ní Lady K African Store tẹ́ ẹ̀ ní rí. Ojú òní tiwa, á tún máa fayọ̀ pàdé. Mo ń bọ̀ náà, mo rí comment kan bíbá.
Ẹ jọ̀ọ́, gbọ́ yín tí ẹ wò mí lórí YouTube, ẹ má gbàgbé láti bá mi subscribe, ẹ bá mi share. Wọ́n ti block YouTube mi tí mo lò tẹ́lẹ̀, wọ́n ti strike ẹ̀. Mo receive strike lẹ́nìí. Okay, wọ́n ní Bank of America will give you your money back. Ẹ̀hẹ́, òun náà lè yọ̀kan náà kan sí ìbáyìí fún mi. Wọ́n ní it happens to me also January last year, but my bank give back the money to me. Ṣẹ́yíṣẹ́ ọmọ èmi náà gbà lákọ̀ọ́kọ́, ẹ̀kejì, òun ẹlẹ́kẹta yẹn láàrin ìgbà ọlá pé mi ò tètè fúra, mi ò tètè mọ̀ pé nǹkan ti ṣe mí, òun lówó yẹn ṣe lọ. If not so, n bá rówó yẹn gbà lẹ́ẹ̀kẹta, but ó lọ gbé gbé. Nígbà tí mo sọ fún èèyàn kan, àwọn ní kí n sùn báǹkì yẹn, kí n ṣe mọ́lẹ́mí jẹ́jẹ́ sí tí mo ṣẹ̀ dé ni màá ní mo fẹ́ sùn odidi báǹkì lórí èlò. Ọlọ́run afọ́fọ́ rẹ̀ mi, Sátánì ò ní fi ohun tí ò tó nǹkan mú mi. Mo yára gbójú bẹ́ẹ̀, mo ti lẹ́dọ̀. Wọ́n ní you have learned in the hard way. Wàhálà mo lẹ́dọ̀. That's why you cannot just come come and béèrè silly question kọ́ lọ́ọ̀bì mi ní dẹ́ lọ. If you want to ask me anything or you say you are from Google kìnìkan kìnìkan, come to my store. My WhatsApp number, okay, ẹ jẹ́ kí n sáré type ẹ̀ síbẹ̀. Come to my store ní kí n rí ẹ wọ́n náà wọ̀n báyìí. Tí bá rí ẹ, màá mọ̀ bóyá ó lè ní àbí òun ṣo lè. Máa wá gbà mí. Ẹ wáyé tí mo sọ fún wípé tó bá lẹ́ni tí tó fẹ́ sọ, kó máa bọ̀ wá bá mi ní ṣọ́ọ̀bù mi. Ẹ̀rín ló dẹ̀ padà rí ẹ̀rín. Bó ṣe wà, yóò lè jẹ́ 419 because ìsọ̀rọ̀ ẹ̀. Ó wá ní ṣòwò lè mọ orúkọ mi, orúkọ mi kọ́, orúkọ mi ní fún ẹ lórúkọ mi kó fi jà mí lólè. Ẹ jọ̀wọ́ bẹ́ẹ̀ yín tẹ́ wò wá lórí YouTube, ẹ jẹ́ bá mi share program yẹn ní YouTube. Ẹ dẹ̀ má gbàgbé láti bá mi subscribe sí, because what YouTube mi tí everybody mọ̀, wọ́n ti block ẹ o, wọ́n ti strike ẹ, sorry, wọ́n strike ẹ. Mi ò lè ṣe program lórí ẹ̀, mi ò lè upload. Ah, mo dẹ̀ fẹ́ type nọ́mbà mi fẹ́ni tó béèrè nọ́mbà ni o. Ń bọ̀ o, ẹ̀yin tẹ́ béèrè nọ́mbà mi, mò ń bọ̀ o. Ẹ jẹ́ sáré type ẹ̀ fún yín. Kí ló ṣe kíní ìbáyìí? Ah, ṣé bójú kámẹ́rà mi ṣe dúdú ni mí ìmọ̀ mọ̀kẹ́ àbẹ́ mo dàbí arúgbó. Ẹ wo, mi ò rí mi tẹ̀rí comment kan, gbogbo ẹ̀kọ́ ó kàn ṣáà rí bákan. Ẹ jẹ́ kí n pe nọ́mbà mi fún yẹn, ìtẹ́ ń béèrè nọ́mbà mi: 4313520103, 4313520103. Ṣé ti get ẹ̀? Ṣé pé mo yọ̀ báyìí tí mo dàbí arúgbó tí gbogbo ẹ̀kọ́ dúdú yìí? Kò gbé ibi tí máa kọ comment sí wa. In fact, gbogbo àwọn péjì mi ló ń bá mi fínra pẹ̀lú ẹ̀. Tí bá fẹ́ ṣe nǹkan lórí àwọn péjì mi báyìí, mo máa ń go through a lot. Ẹ wò, kò tiẹ̀ gbé wá, gbogbo ẹ̀ ló dúdú ìdébi tí máa ráyè kọ comment. Hello ma. Yes, I'll be here. Okay ma. Okay ma. Okay ma. Yes, I'll be here 10:30 tomorrow. Okay, thank you ma. Ṣé ti get phone number mi? Mi ò rí type o, ó gbó mi parí. Ah, YouTube ò dẹ̀ dàbí TikTok, kò dàbí Facebook tó yẹ pé o lè open page tó pọ̀ tó máa fi enter ẹ̀. Eléyìí ò dà bẹ́ẹ̀, kò dà bẹ́ẹ̀ àtọ́. Ọ̀nà kan tó bá ti ń gbà wọlé sí ló máa gbà. Ká ló dà bẹ́ẹ̀ sí ẹ̀hẹ́n, máa ní kí n gba another way. Okay, ẹ jọ̀ọ́, ẹ support channel mi, mo fọlọ́n bẹ̀ yìí o. Ẹ support mi, ẹ support mi o. Ẹ bá mi support TikTok, ẹ YouTube mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, màá lè máa rí lò dáadáa fi ṣe program. Yes, mo ti rí type. So èyí tẹ́ ẹ béèrè nọ́mbà mi lórí YouTube, òun nìyí, òun ló wà lójú screen yìí. Yeah, Canada code +14 431. Òun ló wà lójú screen yìí, kí n má lọ pé wrong number fún yín o. +14 31 352 0103. My code is +1. That's my code.
+1 followed by 4. Ṣé ti get ẹ̀? Mo fẹ́ round up. So bó ṣe jẹ́ nìyẹn. So gbogbo ẹ̀yin mummy, daddy, ẹ wá patronize mi ní Lady K African Store. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra oògùn diabetes, lágbára Ọlọ́run, ó yẹ kó dé lọ́sẹ̀ yìí. Tó bá ti dé, màá notify yín so that ẹ lè get ẹ̀, ẹ lè get ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn aṣọ àdìrẹ tó fine, tó wà pa dáadáa, mo wà available bíbá yìí o, ready to wear. Ẹ nídàá tí wá tailor kiri, both for men and for women. Ẹ jọ, ẹ bá mi, okay, ẹ bá mi subscribe sí YouTube mi. Ẹ jọ, ẹ bá mi subscribe sí membership mi lórí YouTube yẹn. Mo fẹ́ Elédùmarè bẹ̀ yẹn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kó lè fi boost. Ẹ jọ̀ọ́, dẹ̀ má gbàgbé láti bá mi like, comment, káyìn náà tún bá mi share fáwọn èèyàn pé tó YouTube tí Lady K ló ń sí ilé lẹ́yìí o. Ọlọ́run la ní mi kálá ní mi, wọ́n ṣe máa fún mi ní strike nìyẹn. Wéré ní yóò pẹ̀lú strike tẹ́ lọ fún mi. Ẹ fẹ́ kí n ṣe program fún odidi 3 months. Ok o, mama retí message yìí. Ẹ odidi 3 months, ẹ fẹ́ kíkọ̀ máa ṣe kí ni? Kíkọ̀ máa wo wọn lórí TikTok àbí Facebook, kí má ṣe program. Ẹ ṣeun jàre, màmí. So ẹ bá mi ṣe kí ni? Gbogbo ẹ̀yin tẹ́ bá wò mí for the first time lórí YouTube, a ti block ìta lọ tẹ́lẹ̀ o, a ti fún wa ní ìsinmi olóṣù 3. So ẹ bá mi subscribe sórí ilé, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi introduce ẹ sáwọn èèyàn pé ibi tẹ́sí máa wo Lady K sìn òun lélẹ́yìí o. Ẹ bá mi share, ẹ bá mi share. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ, ẹ fẹ́ ra aṣọ, ẹ fẹ́ ra oúnjẹ, ẹ fẹ́ ra ẹja, irú, ẹ̀gúsí, ọ̀gbọ̀lọ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, anything, anything, gbogbo ẹ̀ wà ní Lady K African Store. Tẹ́ bá fẹ́ ra àwọn nǹkan àdúrà, àwọn spiritual items, ọṣẹ àánú, ìṣẹ́gun, arọ́bí, gbogbo nìṣe, aṣínà ọ̀là, gbogbo ẹ̀ wà ń bíbà. Ọṣẹ back to sender, mo tẹ̀ rí nǹkan kan tó send sí mi. In fact, any opportunity tó bá ti jáde, oníkálukú ṣáà grab ẹ̀. Lèèyàn kan náà bá lọ ṣe ọṣẹ, ẹ jẹ́ òbí àmà tẹ̀ ṣì rí picture yẹn, ló bá ní ọṣẹ bandit máa fọwọ́ kan mi. Àánú ẹ ṣe mí. Ìwọ kan lọ́ máa wé ọṣẹ lásán, kò ní bandit ò ní fọwọ́ kan ẹ̀. Èmi ò ń tọ̀yọ̀ o. Ẹ jẹ́ lọ wo wá ṣẹ́ ńgbà tó send kí ní ẹ sí mi, mo rẹ́rìn-ín. Mo ní ṣé ẹnì náà báyìí sí òun lo opportunity. Ó dàbí mo ti delete ẹ. Ẹ jẹ́ lọ wọnú bí mi náà. Òun lo opportunity àwọn Boko Haram ẹ, àwọn kidnapper, ó yà fi gbé ọjà kalẹ̀ yẹn náà. Nice. So gba ìtẹ̀ bá nìdá àwọn kan, back to sender, spiritual items o, kì í ṣe Boko Haram item. Wọ́n ti flag wa. Mo ti rí o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, òun nìyí. Ẹ jẹ́ n fi wọ̀ wá. Mo ti rí lẹ́yìn ẹ bá lóun ṣe ọṣẹ bandit má fọwọ́ kàn mí. Mo rẹ́rìn-ín yo. Mo lọ́ṣẹ bandit má fọwọ́ kàn mí. Tinubu kò gbọdọ̀ sọ pé òun lọ́ṣẹ bandit má fọwọ́ kàn mí. Òun rèé o, ọṣẹ bandit má rí mi mú. Ok, má rí mi mú, ọṣẹ náà ni. Èmi kọ́ mò ń ta o. Wọ́n tún ta òróró náà, òróró bandit má gbé mi. Nàìjíríà, gbogbo nǹkan táwọn olórí wa ò ṣe tí wọ́n ṣe serious pẹ̀lú wa nìyí, because gbogbo nǹkan la máa fi ń ṣeré ní Nàìjíríà. Kéèyàn kan wò sùsù kó lóun tó ṣe bandit má mú mi, òun tó wọ́n bandit má rí mi mú. Ẹ rí pé ó funny gan, ó funny gan. Kì í ṣọṣẹ bandit má mú mi, ọṣẹ bandit òkùnkùn má mú mi lèmi ta. Èmi ò ta àtàwọn ní AK-47 o. Ọṣẹ bandit òkùnkùn, spiritual world, má mú mi, má rí mi mú, má rí àwọn ọmọ mi mú, èmi ń tà yẹn. But mi ò ta títí bandit ti Nàìjíríà, mi ò lọ́ṣẹ wọn lọ́wọ́, mi ò lọ́ṣẹ wọn lọ́wọ́ o. Ṣáà pé títí wọn yẹn kì í ṣe spiritual item, kì í ṣe spiritual power, kì í ṣe spiritual battle, one on one. Ẹ̀rí báwọn àtàwọn Nàìjíríà ṣòjà ṣe fèsì ara wọn one on one, tó ń yẹra wọn níbọn. So mi ò ní iṣẹ́ títí wọn yẹn lọ́wọ́, but iṣẹ́ tó bá jẹ́ spiritual one tí a lè fi ṣẹ́gun òkùnkùn, tí a lè fi bọ́ nínú ìgbèkùn ọ̀tá, tọ́nà wa lè fi ṣí kọ́nà wa là, tí ẹ dẹ̀ máa ní testimony ayọ̀ tó jẹ́ títí Ọlọ́run alàyè, èmi nìyẹn lọ́wọ́, mò ń tà. Any perf tẹ́ bá fẹ́, we have spiritual store here tí àwọn iṣẹ́ èlò oríṣiríṣi dẹ̀ wà ń bẹ̀ tó dẹ̀ confam. So ẹni tí tẹ́ bá fẹ́, store lóríṣiríṣi la níbí. A ní store oúnjẹ, a ní store jewelries, a ní store aṣọ, a ní store, a ní showroom bíbá, showroom wà bẹ́ẹ̀. Tẹ́ bá ti wá sí store mi rẹ̀, ẹ mọ̀ pé yes, gbogbo nǹkan tí mò ń kà lẹ́yìn ni mo ní. Store mi tóbi wọnú dáadáa. Then a ní store spiritual items, anything, tùràrí ni, lọ́fíńdà ni, kí ló lóun jẹ́, ọṣẹ ni, aṣọ pẹpẹ ni, kòkó tùràrí, òróró ni, oyin, àdí, gbogbo ẹ̀, a ní store spiritual products. Ìtẹ́ bá ti fẹ́, máa bọ̀. Bó dẹ̀ jẹ́ káyámántá lẹ́kọ̀ọ́ là, gbogbo ẹ̀ ó wà ń bí báyìí. Wọlé má jáde mọ́, ó wà ń bí, ẹ̀ máa bá ń bí báyìí. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́. Á tún máa fi ayọ̀ àti ìdùnnú, á tún máa fi pàdé. Ire o. Ẹ má gbàgbé láti bá wa subscribe o. Ẹ subscribe sí membership card ẹ, membership mi lórí YouTube náà, kẹ́ fún mi super sticker. Ẹ ṣé, mo dúpẹ́, ó dàbọ̀.
Ẹ̀yin ti TikTok.